Big Afa.
Ẹ kalẹ̀.
Afa yín wà ń bẹ̀.
Àfa mi. Ara o, èmi làfa ara mi, èmi làfa ara mi o.
Sẹ́yìn gangan ni Big Afa. Òkè, kí lẹ fẹ́ bá wa sọ báyìí?
Ah, mo ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ni mo dẹ̀ ń ẹ mọ̀ nínú ọ̀rọ̀ ẹni kódà àwọn Yorùbá sọ pé nínú ọ̀rọ̀ wèrè ọgbọ́n wà ń bẹ̀. Mo rọ́gbọ́n ń bẹ̀, mo dẹ̀ ráṣìṣe
Èmi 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 lẹ tó fi sáì pé ń wèrè yẹn o.
No, ṣé ẹ̀ṣọ́ ọmọ Yorùbá ni? Ṣé ẹ̀ṣọ́ ọmọ Yorùbá mọ́ ni?
Ẹnì ṣòlẹ̀, èmi náà wà ní yín ni ẹnì ṣòlẹ̀.
Ẹ nà ó, mo ní nínú ọ̀rọ̀ wèrè Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ni pé nínú ọ̀rọ̀ wèrè a máa rọ́gbọ́n kọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Olóòrò tẹ̀sán látàárọ̀, èmi rọ́gbọ́n ń bẹ̀, mo dẹ̀ ń rí kí ni ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tó yẹ pé ó pọ̀ rẹpẹtẹ tó yẹ pé nǹkan fúnra yín gan ẹ tí lè mọ̀ báyìí, bọ̀ tẹ́ bá rà ṣìṣe yẹn, tẹ́ bá rà ṣìṣe ni ẹ jẹ́ ṣé ẹ ní agbára, ẹ ní courage láti tún kí ni ẹ ṣe pé ah, kí ni mistake ni o, kò rẹ́ kí n sọ báyìí, ṣe ní irú courage yẹn?
Ṣé mi?
Ẹ.
Pé àwọn ọ̀rọ̀ tí mo sọ, pé bí mo ṣe sọ, àbí pé kí n sọ pé mistake ni?
Ẹ pé wá padà á rí pé ẹ mọ̀ pé kíní kan wà ní orientation.
Tẹ ẹ nǹkan tó ṣe ni pé àwọn Ẹ ṣe sùúrù, àwọn ọ̀rọ̀ tí mo ti sọ ń bì, kí n tó sọ, mo máa kí n tó sọ̀rọ̀, mo máa ti kọ́kọ́, wọ́n máa ń gbé ọ̀rọ̀ yẹn wá fẹ́mi náà ni, so mo máa ti gbé wò ṣẹ́gẹ́. Mo ti rí i pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí bá sọ ń bì, tẹ́ bá ti gbọ́ lẹ́nu mi pẹ̀lẹ́ rí ni mo máa fún yín lẹ́rìí, so kò sí mistake inú ọ̀rọ̀ nǹkan tí mo sọ.
Tẹ́rì yín tí kò wà múnádógún kọ́.
Ta ló ṣe ó dà? Èwo lẹ fẹ́ béèrè ní, èwo lẹ fẹ́ rìfáàsì ní ọ̀rọ̀ tí mo sọ kí n fún yín lẹ́rìí?
No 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 no, Ẹ kọ́kọ́ dáhùn yẹn náà, ẹ kọ́kọ́ dáhùn yẹn náà.
Ẹ̀rí tí bá fún yín máa múná Ẹ̀rí tí bá fún yín máa múná dóko, àyàfi tí ọpọlọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ tí ó bá múná dóko.
Ṣé ẹ̀rí tí ò bá wá múná? Ṣẹ́rí Ẹ̀hẹ́, mi láìkì tẹ́rí nínú gbogbo nǹkan bí gbogbo nǹkan tá wà yìí, nínú ayé tá wà yìí, Ọlọ́run kan tó ń pè ní knowledge, ìmọ̀. Ìmọ̀ dẹ̀ ṣe kí ni ìmọ̀ ó jẹ́ nǹkan tó yẹ pé ó wà important nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ṣé oríṣiríṣi ìmọ̀ ló wà? Ìmọ̀ tó yẹ pé èèyàn fi ẹnu pé lágbájá báyìí ló ṣe ń ṣe kíní yìí o. Àmọ́ ìmọ̀ kan wà, ìmọ̀ àkọọ́lẹ̀ ni. Ìmọ̀ àkọọ́lẹ̀, ìmọ̀ yẹn ó ti wà lórí àkọọ́lẹ̀ pé bó ṣe máa rí lélẹ̀. So ọwọ́ ọmọ yẹn, ó ní láti ní àkọ́kọ́, ó ní láti ní ìmọ̀ nípa èdè tó fi kọ ìmọ̀ yẹn kó tó lè sọ pé ó fẹ́ sọ kankan nípa ní. Ẹ jẹ́ ẹgbẹ́ Lárúbáwá lẹ́nu kan nù pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣe ẹgbẹ́ Lárúbáwá ní bóyá láti sọ dídí èdè díẹ̀, ṣe gbọ́ rárá rárá tọ̀ fẹ́ mọ̀. Wọ́n bí Lárúbáwá da pé kó wá sọ pé báyìí Yorùbá ṣe jẹ́, ṣe mọ̀ bẹ́ẹ̀? Ẹ mọ̀ pé Lárúbáwá wọn bí la pé ẹ Lámúrúdù wọn bí Lárúbáwá da kó sọ pé báyìí Yorùbá ṣe jẹ́.
Ta ló ń sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ yìí? Fún ara yín lẹ máa ẹ mọ nǹkan tó ń pè ní kíní ni, fún ara yín lẹ máa fara yín lé Lárúbáwá lọ́wọ́ náà. Ṣé ẹ rí tí wọ́n ti ń sọ fún yín pé ilẹ̀ Lárúbáwá lẹ ti wá? Wọ́n ti sọ pé Lámúrúdù kan, ilẹ̀ Mẹ́kà ló ti wá. Wọ́n máa lọ yín mọ́lẹ̀ Lárúbáwá automatically, kò nídìí pé àní àní.
Èmi fẹ́ sọ nǹkan fún yín. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan wà nínú Yorùbá tó yẹ pé ilẹ̀ Yorùbá wa yìí Ilẹ̀ Yorùbá wa yìí, níbo ni Lámúrúdù ti wá?
Wá gbọ́ Yorùbá ni ṣé Lárúbáwá gbọ́ Yorùbá ni?
Ok.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ̀yìn jẹ́, mo fẹ́ mọ̀ yìí.
Èèyàn kan sọ pé ṣé Lárúbáwá gbọ́ Yorùbá ni? Torí ẹ̀ ni wọ́n ṣe ń demonize èdè yín, lẹ fi ń lọ kọ́ Quran lédè Lárúbáwá.
Òun náà ni Lárúbáwá ò gbọ́ Yorùbá.
Tẹ̀sí yín, Lárúbáwá gbọ́ Yorùbá, torí ẹ̀ lọ ṣe ń fún yín, torí ẹ̀ lọ yín fẹ́ colonize yín pẹ̀lú èdè Lárúbáwá. Ẹ get kíní yẹn, torí pé Lárúbáwá gbọ́ Yorùbá, Lárúbáwá kan lè kú gìrì wá colonize yín lọ́n ṣe ń ṣe kíni lọ́n ṣe ń sọ fún yín pé èdè yín ò da, èdè Lárúbáwá ló da, kẹ́ ẹ lọ máa kọ́ Lárúbáwá.
Ẹ mọ̀
Lọ́n ṣe ń kọ́ lọ́n fi ń kọ́ lé kéwù àti mosque kiri.
Wọ́n sọ fún yín pé wọ́n sọ wọ́n sọ fún yín pé èdè yóò dáa.
Ah, ta ló sọ pé ó da?
Wọ́n sọ fún yín pé èdè Wọ́n sọ fún yín pé èdè yóò dáa.
Ṣe lè kírun lédè Yorùbá? Ṣe lè kírun lédè Yorùbá?
Ẹ́ Mo lè kírun lédè
Ṣe lè kírun lédè Yorùbá?
Ms, ẹ fẹ́ ní topic tó wà nílẹ̀, ẹjọ́.
Yorùbá. Ṣé lè ka ṣé lè kéwì lédè Lárúbáwá?
Ms.
Ṣé lè kéwì lédè Lárúbáwá?
Ms, ẹ fẹ́ ní topic tó wà nílẹ̀, ṣẹ́gbọ́? Ẹ má yẹ kókó máa lẹ́jọ́.
Ok, ẹ ká fi báyìí, ṣé wọ́n rán Muhammadu sí wa ibi tá à ń lọ
Ẹ fún ní topic tó wà nílẹ̀, ṣẹ́gbọ́? Ẹ ṣe.
So Mr Big Afa, ṣé wọ́n rán Muhammadu sí wa? Ṣe lè fún alẹ́ rí pọ́n rán Muhammadu sí wa?
Mic wọn.
Ó yá, ẹ̀tàn mic yín omi. Ṣé wọ́n rán Muhammadu sí wa?
Ó wà ó wà Ó wà, bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ fún alẹ́ rí ibi láti fẹ́ kà ó yá.
Wọ́n rán sí
Ẹ mọ̀ pé ms, irú àwọn báyìí ni àwọn ará Sudan. Ṣe mọ̀ pé àwọn Arab ti ń claim Sudan sí? So àwọn Sudan, wọn kọ́ convince ayé wọn. Sudan ní àwọn kì í ṣe Áfíríkà, àwọn Arab lọ́wọ́.
Ṣẹ́rí ṣẹ́rí àkọ́kọ́ ni pé àkọ́kọ́ ni pé ṣẹ́rí ní life yìí.
Wọn ẹ fún wa lẹ́rìí tó béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ní time
Ẹ ń náà ni ẹ̀yin náà lẹ́ ń sọ̀rọ̀.
Àmì ìbáyín sọ̀rọ̀, ms mò ń bá sọ̀rọ̀. Ẹ kàn fún wa lẹ́rìí nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ yín, ṣẹ́gbọ́n? Ms mò ń bá sọ̀rọ̀ nísìn. Somalia, àwọn Áfíríkà ò support wọn, àwọn Arab ti ní ara wọn ní tó mọ̀ sí wọn àgbàlẹ̀ wọn. Tẹ bá ti ṣe tán, ẹ ṣí mic yín kẹ fún wa lẹ́rìí. Ṣẹ́gẹ́ mi bá yín sọ̀rọ̀.
Ẹ má bínú sà, ẹ má bínú sà. Ṣẹ́rí, àkọ́kọ́ ni wípé mo fẹ́ kí kọ̀kọ́ yé yín ni pé ìjẹ́ èèyàn bá ṣe wà yìí, ó yàtọ̀ sí ẹ̀sìn.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa lẹ́rìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bí àwọn ò ní tá a bá fẹ́ rojọ́, a lè pera ẹ wo bí ẹ wo tá a bá fẹ́ rojọ́, a lè pera lórí fóònù, a máa bá a rojọ́ níbí báyìí sìn.
Òun náà ni ẹ̀rí mi ò rojọ́, ẹ̀rí mò ń wá fún yín. Wàhálà, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ Somali.
Ẹ jẹ́ ẹ jẹ́ ká lọ ní topic yẹn. Ibo ló ti rán Muhammadu sí wa nílẹ̀ Yorùbá? Ẹ fi Somali lẹ̀, ms mò ń bá sọ̀rọ̀. Ibo ló ti rán Muhammadu sí wa nílẹ̀ Yorùbá?
Ó yá, ẹ má bínú, ó yá.
Ẹ fún wa lẹ́fídẹ́ǹsì, ẹ ṣe.
Nínú Quran, ọ̀rọ̀ ẹ̀sìn yàtọ̀ sí ọ̀rọ̀ ayé lásán.
Níbo ló ti rán? Ẹ fún wa lẹ́rìí.
Nínú ọ̀rọ̀ ẹ̀sìn tó nínú
Ẹ orílẹ̀ kan máa fún wa, máa bá yín gbé jáde.
Ẹ fún wa ní Quran verse yẹn, ṣe get.
Quran kíní kan Àdìsí báyìí o, àbá yín gbé jáde. 45 cents náà dẹ́ lè help wọn. Muslim ní 45 cents yẹn náà.
Ẹ lè ṣí mic yín tó tó dé.
Èmi ṣe Muslim o, ah, èmi ṣe Muslim o, ah, Muslim kẹ, èmi ṣe Muslim o. Ms baba, mo kí olówó Èkó, bàbá bàbá, mo lè kí àwọn tó sì tún pọ̀ tí mi lè dákọ. Mo kí ẹ kúṣẹ́. Tó bá tó time tí mo mọ̀ pé time kan ń bọ̀ tó jẹ́ pé ẹ padà dàbí president lójú gbogbo àwọn èèyàn ni. Ẹ padà dàbí president, ẹ padà ní ipò ńlá. Àwọn ayé àwọn kan gan tún máa wà tó jẹ́ pé ah, nígbà yóò wù wọ́n pé àwọn náà dẹ́fẹ̀ẹ́ dá sí kinní yìí, bọ̀ wọ́n lè sin position tẹ́yìn máa wà ní time yẹn mọ́. Ẹ̀yin ò ṣe ń torí position kan wọ̀, ẹ̀kan ṣe ń torí pé gbogbo nǹkan tẹ̀dẹ̀ tó ń ṣe yìí náà, ẹ ṣe sílẹ̀ torí ọmọ ni, torí bí ẹ̀yin gan bí ẹ padà bí ẹ̀yin mi ṣe pé bí ẹ̀yin gan nǹkan yìí pé bóyá kì í ṣe pé bóyá ẹ̀yin gan wà ní time tí èrè rẹ̀ bọ́ sí, but àwọn ọmọ yín wọ́n mọ̀ rántí ẹ̀ wọ́n mọ̀.
5 cent àti ń rèrè ẹ̀, àwọn èèyàn tí ń fi Islam lẹ̀, àti ń rèrè ẹ̀, àwọn èèyàn tí ń fi Islam lẹ̀.
Ẹ̀hẹ̀n, sóye yín, ẹ̀dẹ̀ mọ̀ pé bá gúnyánú ewé náà bá ro kànú ẹ̀pọ̀ ẹ̀pọ̀, ẹni tí ó yòó yò, ẹni tí ó yòó yò ṣe rí. Èmi kàn ní pé kèmi ò dúpẹ́ lọ́wọ́ yín ni fún gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní pé ẹ mọ̀, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn náà, lèmi náà tó ń fi message yẹn mo tó fi ń bọ́ àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ń kírun, tó jẹ́ pé wọ́n ń kírun lẹ́gbẹ̀ẹ́ tèmi náà fi ń bọ́ wọn every time tó bá ń kírun lójoojúmọ́ báyìí. Wọ́n máa kírun lọ́ba yìí, wọ́n máa gbọ́rọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń sọ lórí ìrun. Wọ́n á máa ti torí ẹ̀gbẹ́ tèmi náà wà, wọ́n á máa kírun lọ́wọ́, màá dẹ̀ tún máa play rẹ̀, wọ́n máa gbọ́. Bó ti jẹ́ pé àwọn yòókù ò gbọ́ nǹkan tó ń sọ, but àwọn tó jẹ́ Yorùbá ń bẹ̀ tó ń gbọ́, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ. Tí mi bá kírun tán gẹ̀yẹ́ ni èwo tó náà ń sọ báyìí. Mo ní tẹ́yìn náà bá dédé, ẹ lọ ṣe findings tí èmi ò ní sọ jù báyìí lọ. Èmi àti yín ò ní ọ̀rọ̀ lọ tó ojoojúmọ́, kò sọ́jọ́ kan.
Ẹ ṣeun gan.
Ẹ̀hẹ̀n.
Mr 45 cent, ẹ jẹ́ ká fún àfa wa láàyè, ó dàpọ̀ ti dé. Ẹ ṣé àfa, ẹ gbọ́n sókè.
Ẹ
Àgbọ̀yìn mọ́ o.
Ṣé ń gbọ́ mi báyìí?
Àti ń gbọ́yìn báyìí. Tẹ́ bá ti kúrò lórí app yìí, àgbọ̀yìn.
Mo ní àwọn nǹkan tí mi ò bá mọ̀,
Ẹ ṣe kúrò tẹ́ bá ti kúrò, àgbọ̀yìn o.
Mo sáré lọ search nǹkan tí mo àyà tó wà ní Quran.
Ó túmọ̀ sí pé ẹ mọ nǹkan tí ẹ wá sọ ń bí tẹ́lẹ̀ nìyẹn pé wọ́n mọ̀ mọ́ sí gbogbo wa.
No. No, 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 ṣe rí láyé yìí, nǹkan tí èèyàn ò bá mọ̀, mi ò mọ̀, ó ṣàgbà mi ò fẹ́ wá àbí mi ò mi ò mọ̀, ó ṣàgbà mi.
Ṣé ẹ máa gbọ́ ṣe mọ̀ àbí ẹ mọ̀ tẹ́ tó wá sọ fún wa tẹ́lẹ̀?
Mo mọ̀. Ẹ lọ sí Suratul Anbiya, Quran 21 verse 7. Èyí tí mẹ́tẹ́lẹ̀ tó bá lẹ́rìí, èyí tó bá lè jẹ́ pé ẹ convince mi, màá accept. Tí mi náà bá lè convince yín. Ẹ̀hẹ́n. So mo sọ pé kí ni èdè, ṣé ẹ lè sọ àdìgún ní Lárúbáwá?
Tí bá yín gbé Kúránì jáde.
Ṣé ẹ lè tú àdìgún ní èdè Lárúbáwá?
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ̀yin ní gangan lẹ́ni ọ̀rọ̀ yẹn. Ìdí ni pé ẹni Ọlọ́run ni àlá wa ní kí ni àdìgún tẹ̀ ń sọ yẹn, kí ládìgún lédè Lárúbáwá? Ẹ lè tú orúkọ sédè mi.
Ẹ nà ẹ lè tú orúkọ sẹ ẹ ẹ kí ni Muhammadu lédè Yorùbá?
So ẹ wo bí ẹ lè tú àlá náà làlá ń jẹ́ nǹkan tá a sọ fún yín nìyẹn.
Ẹ ní Muhammadu náà ní Yorùbá.
Ẹ wo bí wọ́n ti bá yín gbé Kúránì yẹn sí, ẹ ka Kúránì yẹn, ẹ jẹ́ ká ṣẹgbọ́ ẹ ṣe.
Òun náà ni ó sọ wípé we have sent you, O prophet, only as a mercy for the world. Ṣé ń gbọ́? And we have not sent you, O Muhammad, except as mercy to the world. And we have sent you. Kí ni same thing náà lẹ̀sìn gbé wá, same thing lẹ̀sìn gbé wá.
Máa gbọ́. So tọ́ tó bá yín gbé ẹni
Wà má arsalnaka illa rahmatan lil alamin. Òun náà lẹ̀sìn gbé wá.
Ẹ wo bí ẹ máa gbọ́, ẹ ti kà, ẹ ti kà.
Mo rò
Tọ́ tó bá yín lọ gbé tẹ̀sílẹ̀ jáde, ìjẹ́ ṣe lè sọ àánú tí Muhammadu wa mú wá fún wa nílé ayé gẹ́gẹ́ bí àwa Yorùbá tá jí àánú látara ṣe lè sọ fún wa?
Àánú, àánú, àánú Látà ẹ̀hẹ́.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ kà ń sìn. Ṣẹ̀pọ̀ ní wọ́n rán Muhammadu ó mú àánú wá sáyé.
Àánú látàrí pé bẹ́ẹ̀ ni.
Àánú wo ni Muhammadu wá ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ṣe lè sọ dáadáa márùn tó ṣe ní ayé fún wa?
Àánú tó wá ṣe ó pọ̀ Ó pọ̀, but márùn mélòó lẹ fẹ́? Márùn àbí?
Márùn, bẹ́ẹ̀ ni, márùn.
Márùn lẹ fẹ́. Kó tó di wípé ojú di bó ṣe dà yìí ní ìgbà ayé àwọn Lárúbáwá, kàtàkàtà fi síbẹ̀ torí pé ibi tí ọ̀rọ̀ Islam là ń sọ. Islam àti Lárúbáwá náà lẹ́sìn ká sọ pé ó ti bẹ̀rẹ̀. Àwọn ará ìlú Mọ́kà, wọ́n máa ń ṣe kíni? Wọ́n ń bẹ lára àwọn tó yẹ pé wọ́n máa ń sin ọmọ obìnrin wọn láàyè. Ṣé ń gbọ́? Wọ́n máa ń gbé ọmọbìnrin sin ní ààyè. Wọ́n máa ń pè ọgbà yẹn ní jahiliya, ìgbà táwọn èèyàn mọ̀ kankan. Bàtà náà bí dé sọ fún mi pé nǹkan kíní kíní yìí kò dá o, báyìí ni kẹ̀sì ṣe, báyìí òun ni kẹ̀sì máa ṣe.
Big afa, ó jẹ́ one, ìyẹn àkọ́kọ́.
Ẹ̀ one.
Bọ̀ ṣebí ẹ máa gbọ́, ṣebí obìnrin náà ló bí Muhammadu?
Ẹ.
Wọn ò dẹ̀ rí ya Muhammadu mọ́lẹ̀.
Ẹ ṣé òkè nǹkan tí mo sọ yìí, ṣé ẹ sọ pé irọ́ ni àbí?
No, ẹ máa gbọ́ mi, mo ti gbọ́ ẹsọ ẹlẹ́ẹ̀kejì.
No.
Mo kàn béèrè ní ẹsọ ẹlẹ́ẹ̀kejì.
Ṣé sọ pé no, ṣé fẹ́ sọ pé kò ń ṣe òótọ́ ni?
Big afa, ẹsọ ẹlẹ́ẹ̀kejì.
Àbí ẹ gbà?
Mi bá yín jiyàn, mo kàn ní wọn ò dẹ̀ rí ya Muhammadu mọ́lẹ̀.
Ẹ kọ́kọ́ accept.
Mo ti dákẹ́, ẹ fún wa lẹ́lẹ́kejì.
No. Ẹ kọ́kọ́ ẹ mọ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, mo sọ̀rọ̀, ẹ sọ pé ohun tẹ̀lé ẹ sọ pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe òótọ́ o.
Mi ì sọ pé kò rí bẹ́ẹ̀, big afa, mi ì ní kò rí bẹ́ẹ̀, mo kàn sọ pé mo ní wọn ò dẹ̀ rí ya Muhammadu náà mọ́lẹ̀. Ẹ fún wa ní nọ́mbà two.
Òun náà là ń sọ yìí. Bàtà bá ní kí wọ́n bàtà ní kí Fáráò pa gbogbo ọkùnrin láyé ìgbà yẹn, ṣé gbogbo ọkùnrin kọ́ ló bí ẹ̀yin náà ni? Ọ̀ ṣe pa àwọn tó bí ẹ̀yin náà?
Ẹ̀yin náà lẹ lọ, ẹ̀yin náà lẹ lọ ọ̀rọ̀ yẹn gbogbo obìnrin.
Ọ̀rọ̀ làákàyè lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ làákàyè ni, ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ làákàyè ni. Ó yàtọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀
No, ẹ máa gbọ́, big afa, ẹ jẹ́ ká ṣe báyìí. Tẹ́ bá ń bá wa sọ̀rọ̀ ń ta, ẹ má máa zoom pé ó máa yé wa. Ẹ sọ Bó ṣe máa yé gbogbo wa, ẹ sọ ta máa gbọ́, ta dẹ̀ máa understand.
Ó yá, mo ti fún yín ní mo ti fún yín another example another example bẹ́ẹ̀ yẹn sí.
Tẹ bá ẹ máa gbọ́, tẹ bá ní tẹ bá ní tó bí Muhammadu, ẹni sùúrù, Ẹni sùúrù, tẹ bá ní tó bí Muhammadu, bóyá àwọn kan bí àwọn olówó, àwọn akúṣẹ̀, wọ́n máa ń pa ọmọ wọn.
Ó yá.
Ṣé mọ̀ pé yẹn máa yé wa nígbà tó wá dé wa ní àyín tẹ́ lówó yẹn, ẹ má pa ọmọ yín o, Allah máa pèsè. Ṣé mọ̀ pé yàtọ̀ wà ń bẹ̀? Bọ̀ ẹni tó bí Muhammadu, wọ́n máa ń pa gbogbo obìnrin. Ẹ mọ̀ pé ẹni gbogbo obìnrin, so ló jẹ́ ìbéèrè pé báwo wá lọ́ ṣe bí Muhammadu, ìyá Muhammadu ńkọ́?
Mo sọ pé gbogbo mo sọ pé gbogbo mi ò lógbólóhùn gbogbo, mo ní wọ́n máa ń pa àwọn, mo sọ pé gbogbo àwọn mo sọ.
So òun mo ṣe ẹ gbọ́dọ̀ mi sọ pé kẹ́ là yẹn. So àkọ́kọ́, number two, ẹ jẹ́ á lọ.
Ẹ̀hẹ́n. Ok, ẹ ń gbé kí n continue àbí?
Fún wa ní márùn lẹ́sọ̀ bẹ́ẹ̀.
Hello? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni ètò pé à ń ṣe ìmọ́tótó. Ṣe rí bá ṣe wà yìí?
Àbí gàfà tí wọ́n tó bí Muhammadu, olóòórùn lọ́wọ́ bàbá Muhammadu àbí?
Èmi mo fẹ́ mọ̀ bọ̀ ẹ tí ẹ bá ń wẹ̀ lẹ́ márùn tó fojú tó fara tó fara ẹ ká mo mi ò mọ̀ yẹn, mi ò mọ̀ yẹn.
Ẹ má jà náà, mi bá yín jà, mo ní ṣé olóòórùn lọ́wọ́ bàbá Muhammadu? Ah, òótọ́ ni, òótọ́ ni wọ́n, òótọ́ ni wọ́n láwọn bàbá Muhammadu wọ́n lọ dẹ́ẹ̀tì gan.
Ṣé ń gbọ́?
Ah, wọ́n lọ, ah, òótọ́ ni, ẹ tẹ̀síwájú.
Ẹ lè Ẹ lè sọ bẹ́ẹ̀, ẹ lè sọ bẹ́ẹ̀.
Ẹ number three, ó yá.
Àwọn lówó Èkó, àwọn Lárúbáwá dọ̀tí Lárúbáwá dọ̀tí àwọn náà
Kódà ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Kódà until until 15th century, ṣé ń gbọ́? 15th century àwọn German.
Mo àti mo ti gbọ́ bí gàfà, ẹ fún wa lẹ́lẹ̀kẹta, mo ti gbọ́, ẹ fún wa lẹ́lẹ̀kẹta.
Ó yá, ẹ calm down. No, until 15th fẹ́ fún yín another example ni àwọn ṣe mọ history, ṣe mọ history.
Ẹ fún wa lẹ́lẹ̀kẹta náà. Bí ẹ fún wa lẹ́lẹ̀kẹta, mo ti gbọ́, ẹ jọ̀ọ́, ẹ fún wa lẹ́lẹ̀kẹta. Ẹ fún wa lẹ́lẹ̀kẹta, ń bá yín kọ́lẹ̀.
Ooo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí kò yé yín, ọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ò yé yín, ẹ mú sọ fèsì ni.
Ẹ máa padà sọ, ẹ fún wa ní number three, Number three, onídọ̀tí náà bàbá Muhammadu àti kọ́lẹ̀, number three.
Ó yá. Ẹlẹ́kẹta ń bẹ̀, à ń pè kan ní politics, ètò pé ètò ìṣèjọba. Ṣé ń gbọ́? Ètò ìṣèjọba ń pé ẹ̀hún ìjẹ́ lórí ọmọ ẹ̀yìn ní kí báwo olórí ṣe máa jẹ́ the same thing ló máa wà, máa farabalẹ̀, ló máa jẹ́ ẹni tó farabalẹ̀ jù, ló máa jẹ́ ẹni tó yẹ pé yóò wà ní ipò tí ọmọ ẹlẹ́yìn ẹ̀ náà wà. Ìṣolórí ànábì gbà tó wá sí ìlú Mọ́kà, òun ló jẹ́ ìṣolórí example tó fi sílẹ̀, ló jẹ́ example tó fi ń dáa jù, òun náà ló ṣe ń lò the sin di ìsìn di ọ̀la. Ìṣolórí ẹ̀ tó yẹ pé leadership ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló fi ń jẹ́ the best leadership ní ìlú Mọ́kà so far.
Ok, number three pé Muhammadu ló dá òṣèlú lẹ̀.
Mo fẹ́
Ok, ẹ já lọ number four.
No, mo sọ pé òṣèlú ṣáà, mo sọ pé leadership ẹ̀, mo sọ pé òṣèlú, leadership ti tiẹ̀, his own leadership, his own.
Ẹ sọ pé politics lẹ sọ náà, àbí ṣé mi gbọ́ ni?
Òun náà ni mo sọ pé politics, ìṣe òṣèlú.
Ẹ òun náà ok, ẹ ṣàlàyé dáadáa kó lè yé mi, yá, mo ti gbọ́. Kí lẹ sọ?
Ó yá, mo sọ fún yín pé leadership ànábì ní pé ìjẹ́ olórí lórí ọmọ ẹlẹ́yìn ẹ̀, òun ló sì jẹ́ èyí tó dáa jù, ní pé kó lórí kó ní kó ní ìfarabalẹ̀ tó jẹ́ pé
Ok, ó ti yé mi. Muhammadu ló ìgbà tí Muhammadu, ẹni sùúrù, ìgbà tí Muhammadu jẹ́ olórí, àsìkò tiẹ̀ ó ṣe olórí tiẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́n, tẹ bá rántí ms nígbà tí Muhammadu gba ọmọ kan tọ́, Saheed, Muhammadu wá fẹ́ yàwó ọmọ yẹn, bẹ́ẹ̀ ni, ah, ó ṣe dáadáa ní olórí ẹ̀.
Dáadáa.
Ẹ jẹ́ á lọ number four.
Tí
Olórí àwọn sàbẹ́.
Ẹ number four, ó yá, ẹ fún wa number four.
Number four, òun ni wípé àánú. Ẹ mọ̀ pé bá ṣe wà yìí, àánú tí ẹni tó ń jẹ́ aláàánú, tí èèyàn bá fẹ́ sọ pé èèyàn ń ṣàánú, Ọlọ́run máa ń fi fún yàn pé ní gift. Ọlọ́run dẹ̀ máa fi jẹ́ pé èrè tó wà nídìí àánú rèé, èrè tó wà nídìí pé kíyàn ànábì fi nǹkan tá à ń pè ní àánú, nǹkan tá à ń pè láàánú, ó fi sọ́jú gbogbo mùsùlùmí tó yẹ pé ní gbogbo ọdọọdún kò sí mùsùlùmí tí ó jẹ́ pé ó lówó lọ́wọ́ tí ò ní yọ sàká. Ṣé ń gbọ́? Tó yẹ pé ó lówó lọ́wọ́ o tí ò ní yọ sàká. Kí ni àǹfààní sàká yẹn? Wọ́n ní pé kí ó lòṣì kó máa dínkù láwùjọ, kó máa dínkù láwùjọ.
So bí ẹ̀hún bí gàfà, ẹ má bínú, bí gàfà, bí gàfà, bí gàfà, ṣé tí wọ́n tó bí Muhammadu, ṣé bí gàfà, tó bí Muhammadu, ṣé wọ́n máa ń yan sàká àbí wọn kì í yan?
Ẹ calm down, ẹ calm down. Kí ó lòṣì máa ṣe kí ni? Kó máa dín. Ẹ yà mọ́ àpẹẹrẹ.
Ṣé wọ́n máa ti ń ṣe àbí wọn tí ì máa ṣe?
Wọ́n yọ sàká kó tó bí Muhammadu, wọ́n yọ sàká. Wọ́n yọ sàká kó tó bí Muhammadu.
So ẹ máa a máa pọ́sì yẹn, a máa sọ̀rọ̀ lórí, a máa wádìí, a máa fún yín lẹ́rìí pé wọ́n ti ń ṣe tó bí Muhammadu, ìyẹn bẹ́ẹ̀. So ẹ fún wa ní ẹ fún wa ní ìyókù, ó yá.
Ó yá, kò sí wàhálà. Ìyókù, ok, kí mi pé kí mẹ́ẹ̀kan sí wá bí kí mi pé márùn.
Kò ì pé ẹ kàn ní Muhammadu ní kó máa yan sàká, á ní dáadáa wo ló ṣe?
Òun náà mo ní sàká, òun náà ní pé kí ẹni tí àánú, pé kíyàn láàánú àtòṣì, kíyàn ní ìfẹ́, kíyàn nífẹ̀ẹ́, kíyàn fẹ́
Ok, ẹni sọ ẹni sọ ẹni bèrè kan lọ́wọ́ yín. Bí gàfà, Muhammadu ní kó máa ṣe àbóhùn náà ṣe? Ṣé Muhammadu ṣàánú?
Òun ó ṣàánú lọ́pọ̀lọpọ̀ gbà.
Ó ṣàánú. Tábà ti bèrè ẹ̀rí, ṣe máa fún wa, ṣe máa fún wa lẹ́rìí ẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ gbà kó yẹ pé Bẹ́ẹ̀ni.
Ok, mo ti kọ́lẹ̀ number four, Muhammadu ṣàánú. Ó yá, number five.
Ó ṣàánú lọ́pọ̀lọpọ̀ gbà.
Ẹ ó yẹ fún wa number five, ẹ ṣe.
Number five, òun ni wípé olórúkọ kan tó máa ń pè ànábì, olórúkọ kan tó máa ń pè alimusọdíkù, wọ́n máa ń pè ní alias yẹn. Alias yẹn ni wípé ẹni tí ń sọ òdodo kódà Olódodo.
Àbọ̀rẹ́ mi.
So òdodo yẹn, ó wá jẹ́ ká mọ̀ pé òdodo tó fẹ́ sọ yẹn o, kódà kó jẹ́ pé òdodo yẹn wọ́n máa pa ẹ́ lórí ẹ̀ báyìí.
A ní dáadáa wo ló ṣe? Ẹlẹ́ẹ̀karùn-ún, kẹ fún wa lẹ́lẹ́karùn-ún.
Òun náà ni dáadáa náà tó ṣe náà ni mo kà fún yín yìí.
Pé kí ni?
Ṣé kí ẹ máa sọ òdodo kò sí ní dáadáa ni?
So ok, ó yẹ ká ṣe, ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti number five yẹn. Ẹ fún wa lẹ́rìí níbi tí Muhammadu ti ṣòdodo, láti bí Kùránì bí hadith, ẹ fún wa lẹ́rìí, ẹ jẹ́ á lọ.
Ẹ ṣe.
Nínú orúkọ ànábì, wọ́n ń pè ní alimusodiku.
A ti gbọ́, ẹ fún wa lẹ́rìí níbi tó ti ṣe òdodo nínú Quran abadis. A ti bẹ̀rẹ̀ ẹ̀rí lábẹ̀rẹ̀ ń sìn, ẹ ti sọ nǹkan márùn-ún, so ẹ fún wa ní ẹ̀rí ẹ̀, ṣẹ gbọ́.
Ẹ máa fún mi ní time díẹ̀. Ẹ máa fún mi one minute péré.
Ẹ lè lówó Google àbí kẹ́ lówó ChatGPT, àyè wà fún yín láti lọ.
No, mo wo Google, mo wo Google, mo wo Google. Mi ò wo Google ṣe.
Ẹ wo nǹkan tó bá rìn, a máa dúró dé yín, ẹ ṣe.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́. Ẹ má bínú o.
Afa, ẹ lè pa data ṣẹgẹt kẹ gbàbẹ sálọ.
No, mo parata, mi parata, mo wà pẹ̀lú mo wà pẹ̀lú ẹ kàn lè máa bá ètò mi lọ, kẹ́kọ̀ọ́ tún kẹ́kọ̀ọ́ tún tí má ti
No, mo kàn sọ pé tẹ́ ẹ bá ti rẹ́ẹ̀rí náà, ẹ lè ẹ lè bẹ́ẹ̀ ẹ lè gbàbẹ pa data tẹ́ bá fẹ́ sá lọ, nǹkan tó rán yín létí ni.
Èmi á alọ́ máa mọ̀, alọ́ máa mọ̀.
Àwọn ń fún yín lọ́gbọ́n tẹ́lẹ̀ fi sá lọ ní, ṣùgbọ́n everything máa yanjú, ẹ má worry.
Ẹ lè bá wa gbóhùn sókè táfà tó dé.
Ṣẹ́rí àti sọ̀rọ̀ bí Muhammadu ṣùgbà Muhammadu ṣàwo, Muhammadu ṣe kòkó bàbá aṣáṣùn, ó máa ń dùn bọ́ àti mẹ́rin lẹ̀ ló máa ń nira.
Tabarẹ́ni tó fẹ́ gbóhùn sókè, ẹ ṣe.
Kò sẹ́ẹ̀rì torí Muhammadu ògbélé ayé ṣe rere kankan.
No, ẹni sùúrù, ẹni sùúrù o. Èmi ti sọ wípé kò sẹ́ẹ̀rì o.
Ó yẹ mẹ́rin wá.
Àwọn ọba yín sọ̀rọ̀, ẹ̀yẹn lọ mẹ́rin wá. Àwọn à ń sọ tiwa nínú
Ẹ̀yin kọ́ mọ̀ ń bá wí.
Òun náà ni.
Ẹ̀yin kọ́ mọ̀ ń bá wí, ẹ̀yin kọ́ mọ̀ ń bá wí.
Ẹ lè pa wá lẹ́nu mọ́, ẹ lọ mẹ́rin wá, à ń dúró dé yín, àfà. Ẹ gbọ́, ẹ lè pa wá lẹ́nu mọ́ náà.
So ẹ̀yin Ẹ̀yin èèyàn wa, torí àwọn àfáàjẹ ti pọ̀ lókè ẹ̀kan
Àbí ẹ fẹ́ ká sọ̀rọ̀ ní? Ẹ lọ mẹ́rin wá, à ń sọ tiwa lọ.
Ok. Ok, nínú sura, ẹ ṣí Suratu An-Najm, chapter Quran 53 verse 3 to 4.
Quran 53 verse 8 to, ẹ sọ̀rọ̀, mi ò gbọ́.
Verse 3, verse 3 to 4.
Ok, Quran chapter ọrùn, ah, cha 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 cha, mo ti gbé síbẹ̀, verse 3 sí wa mẹ́. Ó yá, ó yẹ ká big afa.
Ṣé ń gbọ́? Ó ní pé wàmọ́
Ẹjọ́ tó lọ, ẹjọ́ tó lọ, ẹ̀yin èèyàn wa, èmi mo wà ní big screen, ẹjọ́ ẹ máa bá wa power tap, ẹjọ́ ẹ bá wa power tap.
ó yá. Wàmọ́, ó ní wàmọ́ yẹntiku anil hawa. Ṣé ń gbọ́? Ó ní nor does he speak of his own whims. Ìyẹn ni wípé anábẹ́tẹ̀ rí yìí o, kì í sọ kankan tí kò tó wá sọ yìí wá jẹ́ kínní yìí, ó wá jẹ́ ọ̀rọ̀ ìfẹ́ ẹnu àbọ̀rọ̀ tó yẹ pé fúnra rẹ̀ ló kọ̀ tiẹ̀ hún jọ tí ò ní ẹ̀rí látọ̀dọ̀ Ọlọ́run bàbí tí ó pé kọ́lọ́run kọ́ ló bá sọ.
Ṣé kí n gbé next one síbẹ̀?
Nǹkan sí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ok, next one ti wà níbẹ̀, verse 4 ti wà níbẹ̀.
It is only a revelation sent down to him. In inna huwa illa wahayu yuha. Ní pé ìkan ẹ ti rí ìtumọ̀ ẹ bẹ́ẹ̀. It is only a revelation sent down to him. Nǹkan tí a bá sọ fún òun ní
Àfà, ẹni pé Muhammadu pé ó sọ òdodo, like Quran taka yìí kò tí ì yé wa.
ẹ
Bí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbì kan, bí àwọn aráàlú wa ní à Muhammadu ó sọ òdodo, bí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ gẹ́ẹ̀tì yẹn, àwọn bí ẹ̀rí báyẹn làrọ̀ bẹ́ẹ̀ máa mú wa. Nǹkan tí Quran kan sọ pé Muhammadu kò sọ̀rọ̀ rárá ẹ, ọ̀rọ̀ tí a sọ̀kalẹ̀ Quran ló ń ẹ gẹ́ẹ̀tì. Ṣé ọ̀rọ̀ yẹn ṣó ń yé yín àbí kò yé yín?
Mo wà pẹ̀lú yín.
Tó ti yé yín báyẹn, ẹ sọ pé ó ṣe nǹkan, ó yẹ kẹ́ mú ẹ̀rí wá fún wa pé a máa kà tó máa ní alọ́jọ́ báyìí báyìí kankan ṣẹlẹ̀, Muhammadu dẹ́.
Ó ti
Ṣé kò tí ì yé yín nǹkan tó ń pè lẹ́rìí?
Ó ti yé mi, ó ti yé, ó ti yé mi. Nǹkan tẹ́ mí nìsín.
Ṣé kẹ́mi fún yín lápẹẹrẹ kan sìn? Ṣé n fún yín lápẹẹrẹ?
Ọlá pé ọlá pé ọlá pé ọlá ẹmọ kan, ọlá pé ẹmọ Islam, ẹ Kùránì ló ń ṣe wẹ́ẹ̀rí yín, ẹ lè gbàgbọ́.
No, àgbà àfa yìí dàbí kò yé àfa yìí ms no ẹni sùn ms, ó dàbí kò yé wọn àbí?
Ibi tẹ́mi ti ṣe mistake nìyẹn. Bàbá yín wá ẹ bàbá yín wá àdìsí wa, bàbá yín wá àdìsí wa.
Ms bí àkẹsẹ̀ ṣàlàyé fún wọn, wọn lágbọ̀ọ́yé bọ́yì máa ń mẹ́rin wá fún yàn, ó dàbí kò yé wọn.
Ẹ yá, ẹ jẹ́ kó yé mi.
Big afa, nǹkan tó ń tọ́ra sọ ni pé ṣe rí eléyìí tẹ́ mú wá yìí sìn tí mo jẹ̀ tún máa sọ fún àwọn tó wà níbí náà, wọ́n á lè lẹ́yìn. Àwọn mùsùlùmí máa ń sọ kíní pé Muhammadu kò kí ń sọ̀rọ̀ fẹnu, tó bá bá mẹ́rin yẹn wá, wá lọ mú Quran verse wá. Ẹ̀yin ẹbí wọn pé ọ̀rọ̀ yìí sìn, ta ló sọ? Muhammadu fún ara ẹ̀ náà ló sọ̀rọ̀ yìí náà. Mr Big Afa, kò kí ń ṣe pé Allah yọjú, Allah sọ̀rọ̀. No, Allah ò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ̀rọ̀ yìí sìn, mo lè sọ fún yín pé Big Afa, mi ò kí ń sọ̀rọ̀ fẹnu, mi ò kí ń parọ́, mi ò kí ń jalè, mi ò kí ń ṣaburú. Mo lè sọ bẹ́ẹ̀ fún yín. Kán wá kọ́lẹ̀, kán wá máa sọ yí pé Ọlọ́run sọ pé ms bàbá kò kí ń parọ́, Ọlọ́run sọ pé ms bàbá kò kí ń jalè. Meanwhile, ṣọlọ́run ló sọ̀rọ̀? Rárá, ms bàbá gangan ló fi ẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Òun ló wá sọ pé kinní kan ló mú wá. Bẹ́ẹ̀ mi náà ṣe ń bá yín sọ̀rọ̀ yín sìn, ṣe Big Afa ṣe wá ń bẹ̀?
Ó yá, wọn àpẹẹrẹ wọn àpẹẹrẹ.
Ǹjẹ́ mọ̀ pé gbogbo nǹkan tí mò ń bá yín sọ yìí, ǹjẹ́ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ǹjẹ́ pé gbogbo nǹkan tí mò ń bá yín sọ yìí, wọ́n gbé wá ni?
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan. Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi nísìnyí, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi, ọ̀rọ̀ yín ti yé mi.
Ó ti so ẹ fún wa ní ẹ̀rí ibi tí Muhammadu gangan gangan tá a máa kà tó ti wu ìwà yẹn gangan
So definitely, definitely, tí mo bá fún yín ní ìmí, tí mo bá fún yín ní ìmí, ẹ lè sọ pé ànábì náà ló sọ tó sọ yẹn náà.
Ms wọn lẹ́rìí fún yẹn, ẹ jẹ́ ká ṣe báyìí. Big Afa, ẹ fún wa níbi tí Muhammadu ti ṣàánú. No, Big Afa, no, ẹ má ṣe yọnu. Big Afa, Big Afa, ẹni Muhammadu ṣàánú fáwọn èèyàn.
Ẹ mọ̀ kan, tí bá sọ wípé gbogbo nǹkan tí mò ń sọ, tí mo tí tí mò ń fún yín, tẹ sọ pé ànábì náà ló sọ, so ó fi fọra ẹ̀ mọ́ ni.
Big Big Afa àti gbọ́, ẹ fún wa lẹ́rìí. Big Afa, no, ẹ má ṣe yọnu, ẹ fún wa níbi tí ẹ fún wa níbi tí ànábì ti ṣàánú fáwọn èèyàn.
Definitely tí bá fún yín.
Ẹni pé Muhammadu ṣe tọrẹ àánú, ẹ fún wa níyẹn. Ìyẹn ṣàṣà máa kà á ní pé bí Muhammadu ó ń lọ o, Ó wá fún àwọn kan ní kẹ́tẹ́kẹ́tẹ́ méjì o, àwọn kan fún wọn lóúnjẹ, ebi ń pa wọn o. Ṣèbí yẹn máa wà tó wà ní Kùránì àbádìs àmàgbà. Ẹ fún wa lẹ́rìí yẹn. Ẹni pé Muhammadu ó ṣàánú fáwọn èèyàn, ẹ fún wa lẹ́rìí ẹ ṣe.
Tí bá fà ní ẹ fún wa ní àdéhìsì náà, gbogbo àwọn nǹkan tí tó ṣàlàyé jọ́ ní ìgbésí ayé ànábì, ẹ mú jáde.
Kò sí problem, kò sí problem. Àdìsí náà mo fẹ́ fún yín.
Ẹ̀yin tẹ ẹyẹ ọyẹ mú jáde.
Àdìsí tó mo fẹ́ fún yín nísìnyí, ọ̀rọ̀ ànábì ni. Ẹ̀yin tẹ́lẹ̀ gba Kùránì tó jẹ́ ìwé.
Ọyẹ mú jáde. Ẹ àdìsí ẹgbẹ́ mú àdìsí jáde.
Kí mú jáde? Ṣé má gbà?
Ẹ gbé jáde.
Ṣé má gbà? Ẹ̀hẹ́n, ẹ sí Suna Abu Dawud, hadith 4994. Suna Abu Dawud, ẹ̀yìn ló gọ́gùn yín.
Mo ti bá yín gbé síbẹ̀. Ó yá, ó yá, ó yá, bí gàfà, mo ti gbé síbẹ̀, ó yẹ ká.
Nǹkan tó wà lọ́dọ̀ tèmi kọ́lẹ̀ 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 yín.
Ah, ẹ má bínú, kílẹ̀ pé Suna Abu Dawud, kílẹ̀ pé 4994 àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ nà ẹ̀yin èèyàn.
Sunan.
Ẹ̀hẹ́n. Ó yá.
Big Afa, ẹ sọ pé power power.
Tàbí àbẹ̀fẹ́ yẹ̀wò lọ́dọ̀ ẹ̀yin èèyàn wa, ẹ jọ, ṣebí Suna Abu Dawud 4994 ni ó wà níbẹ̀? Torí mi ò lógo. Ṣé bóun ló wà níbẹ̀?
Òun ni, òun ni.
Òun ni, ok.
Báwo mo ṣe lè send message sí kẹ́ lè mọ nǹkan tí mò ń sọ?
No, ẹ jẹ́ kí n ṣí, ẹ lè ṣí kámẹ́rà náà. Mo ti send kámẹ́rà sí yín. Ẹ accept, kẹ wá gbé kinní yẹn sí, kẹ mú green screen, kẹ gbé hadith yẹn sí background, ká gbé yín sí big screen.
But ẹ sọ pé ẹni pé tí bá ti lè kúrò ní bíbá yín sìn, kò ní sọ̀rọ̀ mọ́.
Èrò ẹ ṣebí Suna Abu Dawud yẹn ṣe bó wà lórí fóònù yín?
Orí system mi ni mo wà báyìí.
Ẹ tan kámẹ́rà, ẹ tan kámẹ́rà kẹ fún wọn wá máa rí. Ẹ dẹ̀ ṣí kámẹ́rà, ẹ dẹ̀ gbé sí back camera, ẹ dẹ̀ fi wọn wá lórí system àjọ máa kà.
Yeah, kò sí wàhálà.
Ó yá, ó yá, ẹ ṣí kámẹ́rà, ẹ ṣí kámẹ́rà, ẹ jọ, ẹ ṣe kíá. Ẹ̀yin là ń retí kí n lè gbé sí big screen padà. Mo bọ́ sí big screen káwọn èèyàn lè bá wa power tap ni. Ẹ jẹ́ bá wa power tap, ẹ jọ. Big afa ṣe wà ń bẹ̀ ṣá?
Mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ ká máa gbọ́ yín. So ẹ tí ì ṣí kámẹ́rà o.
Mo ẹ sì ní sùúrù, èmi tí mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo ṣáà máa mo máa ní nǹkan tí mo fẹ́ ṣòyìn nítorí pé mo gbé sí kámẹ́rà.
Ok.
Ṣé ẹ fẹ́ máa wojú mi ni?
Ẹ prepare wá ni.
A fẹ́ wo èyí tẹ́fẹ́ fi hàn wá náà, kí láyé fojú yìí ṣe.
Prepare lọ́nà wo? Prepare lọ́nà wo? Ṣé exam wa ṣe ni?
Ẹ múra wá.
Múra wá lọ́nà wo? Ṣé exam kọ́ mo wá ṣe? Àwa ṣe ìtàkùrọ̀sọ nínú àwọn.
So a kàn fẹ́ kẹ́ everywhere kan quiet ṣẹ́gẹ́, torí àwọn èèyàn tó bá ṣe ń join wa ọ̀n ní mọ̀ pé ọ̀n ní mọ̀ pé kinní ń lọ.
Púpọ̀ quiet ok. Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
So ẹjọ́ èèyàn wa, ẹ máa bá wa power tap. So ibi tí Muhammadu tó ti ṣe dáadáa, tó ti ṣe kinní kan náà fẹ́ fún wa bẹ́ẹ̀ lè tán fún wa yìí, ọ̀tọ̀ nìkan tó wà ń bẹ̀ àti ẹ̀ tí ì kà gan, but wọn ṣe rédíò àti kà. Ó dà pé ibi tí Muhammadu ti báyàwó èèyàn kan sùn lélẹ̀, but a máa kà níta.
Ẹ lè ka, ẹ lè ka, ẹ ka, ẹ ka, ẹ sáré ka, ẹ sáré ka fún ọ kọ́ máa gbọ́n yẹn lọ.
Ok, àdìsí sí àáfàá mú wa, wọ́n ní Sophia said, olówó ìkúṣẹ́ wà ń bẹ̀.
A wí pé
The messenger of Allah was in the itikaf.
Wọ́n ní Muhammadu wà níbi kan níbi ìtaf.
Ní mosque. I came to visit him at night.
Ọlọ́run wá kí Muhammadu lálẹ́.
I talked to him, got up and turned my back.
Ọlọ́run bá sọ̀rọ̀. Ọlọ́run gbéra, àwọn bá kọ̀yìn sí òun pẹ́yìn dà.
He got up with me to accompany me.
Ó ní Muhammadu bá dìde, ó bá ń sìn òun lọ, ṣísẹ̀ ń tẹ̀lé.
He was living in the house of Usama bin Zaid. So Muhammadu ń gbé ní ọ̀dọ̀ Usama bin Zaid ní àsìkò yẹn. Two men of the Ansar passed by him. Àwọn ọkùnrin méjì kan láti Ansar wọ́n gba Àti ń gbọ́ báyìí.
Ẹ̀rọ tí àgbà mi báyìí.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
When they saw the messenger of Allah,
Nígbà tí wọ́n rí Muhammadu òjíṣẹ́ Allah,
they walked quickly.
Wọ́n bá ń gbéra, wọ́n rìn pàpàpà, wọ́n gbéra bí ajá fẹ́.
The Prophet said, "Be at ease.
Muhammadu wípé, Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí ló dé tẹ̀ ń sáré?
She is Safiya, daughter of Uye."
Ah, arábìnrin Sàfíyà ni ọmọ Ìyá ni.
They said, "Glory be to Allah, messenger of Allah."
Wọ́n wípé, Wọ́n ní ògo ni fún Allah àti Muhammadu wípé,
Messenger of Allah said, "The devil flows in the man As the blood flows in him. Ipa.
Muhammadu ní ṣàìtọ́nù máa ń rìn nínú iṣan èèyàn bẹ́jẹ̀ náà ṣe ń rìn nínú iṣan wọn.
Gbogbo àwọn ọkùnrin mùsùlùmí, Muhammadu sọ pé shaitan máa ń rìn nínú iṣan ẹ̀jẹ̀ wọn, nínú iṣan ara wọn, torí ẹ̀ náà ṣe ń ṣe gángangan.
Iṣan wọn bẹ́jẹ̀ náà ṣe ń rìn nínú iṣan.
I fear that he might inject something in your heart.
Ó lóun rí i pé Sátánì ṣàìtọ́nù máa ti nǹkan burúkú bọ̀ wọ́n nínú ọkàn.
Or he said evil instead of something.
Ọkọ ti sọ nǹkan burúkú sí wọn lọ́kàn.
So nǹkan tí ó ṣe kókó ń ta rídìmù nínú àdìtì ni pé Muhammadu sọ pé àwọn ọkùnrin wèrè máa ń rìn, shaitan máa ń rìn nínú ẹ̀jẹ̀ wọn.
Tó bá ti rí obìnrin, nǹkan burúkú ló máa ń wá sọ́kàn wọn látọ̀dọ̀ ṣàìtọ́nù.
So tẹ́ bá rí mùsùlùmí tó bá ń ṣe gángan tó ń ṣe yàmàyàmà tó ń pariwo Muhammadu
Òun ni wọ́n ṣe ń fẹ́ kí obìnrin máa ṣíra lẹ̀.
So
Sóyè ní tó bá ti rí obìnrin, ṣàìtọ́nù ẹ̀wọ̀n pé ṣàìtọ́nù náà Muslim ni ṣàìtọ́nù.
shaitan máa ń rìn nínú ẹ̀jẹ̀ wọn.
Muslim ni ṣàìtọ́nù, inú mú àwọn Muslim ló ń gbé. Muhammadu sọ nínú àdìsí ẹ̀ kan pé táwọn Muslim bá nílé, ó ní kó yọ yàrá àlejò, yàrá ṣàìtọ́nù náà lẹ́lọ́tọ̀, yàrá ọmọ, yàrá ìyàwó.
Ibẹ̀ ló máa sùn mọ́jú.
Ó ní torí ṣàìtọ́nù náà Muslim ni wọ́n jọ ń gbé ni.
Yes, èèyàn kan dárúkọ èèyàn kan comment section yẹn ti géètì. Tẹ́ bá mọ ọ̀bọ yẹn rí pé shaitan ó máa ń rìn nínú ẹ̀jẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ lè gẹ̀ẹ́tì àdìtì yìí, Sunan Abu Daud 4994. Ẹ kọ́lẹ̀. So ìjọ tẹ́ bá ti rá àwọn àáfàá yẹn, ẹ wá ní kàn kà fún yín, wọ́n á sọ pé shaitan ó ń rìn nínú ẹ̀jẹ̀ wọn, torí àwọn ṣe ń ṣe gángangan. Big afa ẹ máa tán kámẹ́rà kẹ́ ó máa ti ń lọ bí ọ̀sẹ̀ kan.
Mo wà pẹ̀lú mo wà pẹ̀lú mo wà pẹ̀lú. Ẹ mọ̀ kọ́, ẹ mọ̀ kọ́.
Ṣé tọ́jẹ́sì lè wà ní?
Mo wà mo sí toilet.
Ms mi sọ pé big afa lè rẹ́rìí yẹn ṣe get.
Ká má waste time àtòrí àwọn wà bẹ́ẹ̀.
No, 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 no.
Big afa, ẹ lè bẹ̀bẹ̀ tẹ́ bá lẹ́rìí, ẹ bẹ̀bẹ̀
Ẹ mọ̀ kọ́, ẹ mọ̀ kọ́.
Tẹ́ bá fẹ́
ká
Ẹ
kẹ́kọ̀ọ́ bẹ̀ wá ká bọ́ sí
tẹ̀síwájú.
ẹ ẹ ẹ jẹ́ ká pause.
next one.
Ẹ jẹ́ ká ẹ calm down.
Ẹ bẹ̀bẹ̀ ká má bínú ká bọ́ sí next one ṣe gbọ́.
Ẹ calm down, ẹ calm down. Ẹ ń ṣe ọ̀gá mi, mo gbowó lọ́wọ́ yẹn, ẹ sanwó fún mi.
Ẹ á ní tẹ́ bá lẹ́rìí, ẹ bẹ̀bẹ̀ ká bọ́ sí ibòmíì.
Ọ̀rọ̀ Ẹ fi ọ̀rọ̀ ẹ̀rí lẹ̀. Mo fi Ọlọ́run búra, máa fún yín lẹ́rìí. Mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra. Ẹ mọ̀ kọ́, mo fi Ọlọ́run tó dá mi fi búra, máa fún yín lẹ́rìí.
Mélòó lẹ fẹ́ fi wẹ́rìí yẹn tí ń
Àkọ́kọ́ ni wípé mi ò lè gbogbo tí mò ń sọ nísìn tí bá fún yín nìkan nínú Quran, nǹkan tèmi tó yé mi jù nínú Quran ló wà, bó ti bá fún yín ẹ máa mi sọ.
Fún wa, ẹ fún wa nínú Quran níbi tí Muhammadu ti ṣàánú fún àwọn èèyàn, ẹ fún wa.
So mo gbọ́dọ̀ wá Mo gbọ́dọ̀ ṣe ẹ calm down. Ẹ calm down.
Ok, ẹni sùn ibo ló ti ṣàánú fún àwọn èèyàn? Fún wa nínú Quran bí ebi ń pààyàn kan, Muhammadu wá fún lóúnjẹ, àwọn kan ebi ń pa wọ́n, fún wọn lówó. Ẹ sọ ibi tó ti ṣàánú, ibi tó ti ṣàánú, Quran ni àdìsí, ẹ fún wa. So Muhammadu ò ti wà níbi kan tó ti ṣàánú rárá.
Mo fọlọ́run búra Power tap wa gbìyànjú mọ́ o. By this time a ṣì wà ní 500 and something. By this time a ti máa ń wọ 1 million now. Ẹ jọ, ẹ̀yin tiwa, amọ̀pá alágbára kankan bẹ̀rẹ̀ bá wa power tap, ẹ jọ.
Big afa tó mẹ́rin dé, Mr Adéyẹmí, ẹ lè gbóhùn sókè, Sam Adéyẹmí.
Ẹ kálẹ́ sá o. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o. Ṣé ẹ gbọ́ mi báyìí? Ẹ kálẹ́, ẹ kálẹ́ sá. Ẹ kú ẹ kú ètò.
À ń gbọ́ yín, ẹ kálẹ́.
Mo máa ń gbádùn, yes sir, mo máa ń gbádùn program, especially MS Baba. Ṣe ti understand? Inú mi dẹ̀ dùn, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Gbogbo bí ẹ ṣe ń tan ìmọ́lẹ̀ sí gbogbo tó ṣókùnkùn.
Àṣẹ o.
I'm very very happy. For a while, Mùsùlùmí ni mí, but I'm now mi ì ṣe Mùsùlùmí mọ́ torí àwọn nǹkan tí mi gan ti rí tipẹ́tipẹ́ tí mo dẹ̀ ń béèrè ìbéèrè tí mo dẹ̀ rẹ́ni dá mi lóhùn mo ṣe fi kíní ẹ̀sìn yẹn sílẹ̀. So ìgbà tí mo wá rí i pé ẹ̀yin náà ń ṣe àwọn kíní yẹn tí ẹ ń fi ìmọ́lẹ̀ sí àwọn
Tẹ bá ti ṣe, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ Mr. Adéyẹmí, ẹ má bínú. Tẹ bá ti ṣe tán, mo ti bá yín fọwọ́ ẹ̀rín dé.
Ẹ jí Mr Adéyẹmí ó sọ̀rọ̀ tán, ẹ̀yin náà bá ó dọ̀ torí pé ẹ̀yin náà pẹ́ náà fi
Ẹ bẹ́ẹ̀ ni mo kàn sọ fún yín kalẹ̀ ní pé mo kàn ẹ má bínú, mo kàn sáré sọ fún yín náà ni.
Ẹ jí kan parí ọ̀rọ̀ wọn kẹ́ continue. Ẹ gbóhùn sókè.
Ó yá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So some of the things tí nígbà tí mi wà láàárín wọn, a jọ ń ṣe ẹ̀sìn yẹn, àwọn nǹkan wà tó máa ń sọ fún wa ìgbà tá a bá lọ sí sáwí, a lọ ṣe àbájújú papọ̀ pé à ń ṣe à ń gbàdúrà, a máa ṣe láìláìlàlà láìláìlà. So àwọn question, oríṣiríṣi questions máa ń béèrè, but wọn ò lè dáhùn, ṣe ti understand? Èyí pé kan sọ pé tí ṣéwù bá fẹ́ jẹun, bàbá bá fẹ́ jẹun, pé ká gbé oúnjẹ sínú abọ́, ká wá kúnlẹ̀, ká wá gbé síwájú wọn, pé tí wọ́n bá jẹun yẹn nínú ọwọ́ wa, pé a máa lálùbáríkà. So èmi dẹ̀ rí àwọn tó dẹ̀ wà jọ wà ń bẹ̀ pé èyí mélòó ló ní àlùbáríkà nínú wọn, àbí wọn ń ṣe tẹ́lẹ̀, àbí ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, ẹ continue.
Èmi ẹ mọ̀ pé èmi kàn ń fún àwọn ìrírí tèmi ń ní nínú àwọn ẹ̀sìn yìí, èmi kàn ń fún lálẹ́. So mo wá wò pé àwọn mélòó ni wọ́n ti ṣe bí tí wọ́n ti ní àlùbáríkà nígbà tó sọ pé ká ṣe báyìí. So wọ́n sọ ni pé bó ṣe wà nìyẹn, pé ká lè filẹ̀ bẹ́ẹ̀, bá ṣe máa ṣe lọ nìyẹn. So there is no reason for us to ask any question. Èmi tí wọ́n bẹ́ẹ̀, wọ́n sọ pé tá bá ti dárúkọ Muhammad níbi tí ò dáa, ká jà, ká lu wọn, ká ṣe kíní kan kìkan, pé tá bá ti dé ọ̀run, ìyàwó méje wà fún wa tá a bá sùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So those are the things tí èmi kàn ṣọpọlọ sílẹ̀ tí mo béèrè pé why tí a máa fi lọ fẹ́yàwó ní ọ̀run.
Ṣé ìyàwó wà ní ọ̀run ni? Ṣé virgin wà lọ́run ni? Ṣé hòtẹ́ẹ̀lì ni àbí ìlú ní tàbí bá wọn sùn? Sọ pé tàbí máa fẹ́ ìyàwó. Those questions, nobody can answer it. Pàtó dẹ̀ sún mi nǹkan pé wẹ́ èmi ò lè dúró síbí o, mo ṣáà fi sílẹ̀. So nígbà tí mo wá ń wo àwọn program MS Bàbá tí wọ́n ń tú àwọn kìnìún ní èdè tí àwa gbọ́, èdè abínibí, èdè Yorùbá tí wọ́n ń tú láti inú Arabic yẹn, pé Arabic yẹn wọ́n kàn máa recite ẹ̀ ni, kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó gbọ́. Ṣe ti understand? Ṣé wàá pẹ̀lú mi sà?
À ń gbọ́ yín dáadáa.
So nígbà tí mo wá rí èèyàn bíi ẹni tí ó ń tọkùn program yìí tí wọ́n ń tu ní èdè abínibí, wọ́n gbà pé nǹkan tí wọ́n ń sọ yìí yàtọ̀ sí nǹkan tí àwa believe pé ó wà nínú ẹ̀. Àwa believe pé wọ́n ń gbàdúrà ní, àmọ́ pé just mere story lọ́kàn sọ nínú àwọn tí wọ́n sọ yẹn. So different different things like that, and I'm very happy and I'm delighted. So bó ṣe rí nìyẹn sir, that's why I join you this night, sir.
Tọ́ra Mr. Mr. Adeyemi, mo bá yín yọ̀ because ẹ̀sìn yẹn ó ya wèrè gan. Kò sáàdúrà kankan nínú Quran, ìtàn ni gbogbo ẹ̀, irọ́ lásán ni gbogbo ẹ̀. Ìtàn ìjàpá àti yánrìnbó, ajá ń sáré, owó ń jóná, wọ́n á wá máa fi ohùn dúndùn kà á. Yasin, Yasin láti kà yẹn. Làbíbù ní Yasin ni ó jẹ́ kán yìnbọn fóun kí ìbọn máa wọlé. Yasin láti kà lédè Yorùbá ló ti wà ń ta yẹn, irọ́ lásán ni.
Yeah, mo rí sàbíbù yẹn náà. Yeah, so
Sẹ́yìn náà rí Yasin yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ rí báyìí kà lédè Yorùbá, ṣó nítumọ̀?
Bẹ́ẹ̀ni, kò ní túmọ̀ sí nǹkan tí wà nílẹ̀.
Onítùmọ̀, ìtàn ní Ìtàn ní. Meanwhile, Yasin yẹn, ìtumọ̀ ẹ̀ ní pé ẹ̀ ń pe sin, ṣìgìdì kan ló ń jẹ́ sin, èrè kan òun ló ń jẹ́ sin.
Yes, ẹ sọ pé ìyá yẹn is like oh
Yá yẹn òun ni ó sin ẹ̀ ń pè. Bẹ́ẹ̀ bá sọ pé yá Allah, ó Allah, yá sin, ó sin, sin yẹn lẹ̀ ń pè. So torí pé wọ́n ti tọwọ́ bọ́, wọ́n ti finger brain àwọn èèyàn, ti tọwọ́ bọ̀ wọ́n lọ́pọlọ, àwọn èèyàn ò lè ronú. Wọ́n ti brainwash àwọn èèyàn, wọ́n ti bayé àwọn èèyàn jẹ́, wọ́n parọ́ fún wọn. Bọ̀ báyìí, àní láti tú wọn lẹ̀. Kò sí mẹ́sàáyà kankan tó ń bọ̀, àwa la máa gbára wa lẹ̀. So bóyá jẹ́ yẹn rí big afa kan sáré bó ṣe ń jà nítorí àwọn Lárúbáwá. Àwọn Lárúbáwá yìí fẹ́ pa jẹ ni o, wọ́n fẹ́ pa kán gbalẹ̀ ni o, ó tún defend wọn. So nǹkan tẹ́sìn máa ń ṣe nìyẹn.
Mi ò pa mo divine Lárúbáwá jáde, àbí kò tàfún Lárúbáwá ni? Ìfẹ́ Islam lèmi defend, àbí kò tàfún Lárúbáwá ni?
Islam lè defend? Ta ló ní Islam?
Islam ó defend, kí ló kàn pẹ̀lú Lárúbáwá?
Ọlọ́run, ẹ̀yin mùsùlùmí kan máa ń fọ́.
Kò ní dá fún Lárúbáwá Ẹ̀ na.
Ta ló ní Islam? Lárúbáwá ló ní Islam.
Lárúbáwá kọ́ ló ní Ìsìláàmù.
Ah. Ó dà, ẹ̀yin ẹ má worry, ẹ sì mú àṣà àti ṣe Lárúbáwá ni. But Mr. Adéyẹmí, ẹ má bínú, ta ló ní Islam lọ́dọ̀ sí yín? Ta ló ní Islam?
Àwọn Arabians ni.
Mi ì mọ báwọn people yìí ṣe máa ń ṣe báyìí, mi ò mọ, kò yé mi, mi ò mọ.
Saudi Arabia ni Islam ti jáde náà.
Mi ì mọ Mi ì mọ reason tí wọn fi lè ronú, like nǹkan tó clear báyìí, very glaring, wọ́n tún máa ní irọ́. Àwọn wo ló ní Islam tí ó bá ń ṣe Arab? The Muslims are the Arabs now. Tó máa sọ pé the Mùsùlùmí, àwọn Lárúbáwá ni mùsùlùmí, ẹ̀yin ẹrú ni yín.
Yes, very sure.
Any other person tó bá ń ṣe Islam tí ó bá ń ṣe Arab, ẹrú ni. Ah, mo tún gbọ́ tuntun.
Ms ẹ play video tí mo send sí yín tí
Lárúbáwá kọ́ ló ní mùsùlùmí. Mi ò gbọ́ yín o.
Ní fídíò tí àwọn èèyàn Lárúbáwá
Máa wò tí bá ti send ẹ̀, máa ṣe WhatsApp àbí?
lè di ọmọ Lárúbáwá, kò sí nǹkan tán lè ṣe.
Ẹ máa send ẹ̀, máa
Pé wọn lè jẹ́ Islam tó àwọn kò sí tó lè practice Islam tó lè dàbí àwọn láéláé.
Ẹ má dá wọn lóhùn.
Fún wa lẹ́rìí yẹn tó bá ti lẹ́rìí lọ́wọ́.
All right, ó yẹ ẹgbẹ́ rí yẹn jáde o, Mr. Big Alpha.
Adéyẹmí, Congratulations, ẹ kú oríire, Mr.
Ẹ ló kílẹ̀ sọ.
Adéyẹmí. Bí ìgbàfà, ẹ fún wa lẹ́rìí.
Gbogbo nǹkan tí mo rí bíbá yìí nínú Ṣámílà, nínú Quran náà ló wà.
Mr. Adéyẹmí náà ti fi Islam lẹ̀, so ẹ kú oríire.
Àwọn bá lọ sínú Quran náà ni. Àbí
Díẹ̀ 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 díẹ̀, bí àwọn èèyàn ṣe máa tán ní Islam náà nìyẹn. So ẹ fún wa lẹ́rìí nínú Islam, nínú Quran, níbi tí Muhammadu ti ṣèyàn ní àánú tó ṣoore fún yàn. Ẹ fún wa, ó yá.
Ẹ lọ sí Jamiat At-Tirmidhi 1956. Ṣé ní most of àwọn nǹkan tí mo ń
Ó yá yá, kílẹ̀ pé, kílẹ̀ pé?
Jamiat At-Tirmidhi.
Jami àti Midi ló ń sọ.
Àbí ẹ mọ̀ ẹ mọ̀
Jami àti Midi.
Jami àti Midi.
ẹ lọ sí ẹ lọ sí ẹ lọ sí
Jami
Kí ni nọ́mbà
ẹ lọ sí Sahih Bukhari Quran.
àti Midi ló ń sọ. Ẹni Jami àti Midi èwo lẹ fẹ́?
Ibo lẹ fẹ́ ká lọ ń bẹ̀? Jẹ́ fún wa lẹ́yìn ibo ni ká lọ.
Jami àti Midi.
Ìyẹn wà, ìyẹn súnmọ́ ìkan tí mo èyí tí mo fún yìí.
Sahih Bukhari kí ni?
24, ìyẹn súnmọ́ dáadáa, ìyẹn súnmọ́.
Sahih Bukhari Ó yá, ó ti wà ń bẹ̀. Sahih Bukhari 24, ó ti wà ń bẹ̀. Ó yẹ ká. Ó yẹ àṣẹ wà ń bẹ̀. Big Alpha.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú mo wà pẹ̀lú yín.
Ó yẹ ká. Ó yẹ ká, mo ti bá yín gbé sí ẹ wòkè.
Ẹ mọ̀ kan, ẹ lọ sí sọ̀rí, ẹ mọ̀ kan gbogbo tẹ́yìn ṣe yìí tẹ́yìn
Ó ti ó ti dójú ẹ̀ báyìí.
Big Big Afa, Big Afa, Big Afa, ẹni sùúrù, ẹni sùúrù, Big Afa.
ẹ sọ Sahih Bukhari Ẹ ṣó mi nípa tó bá gbé wá.
Òun ló òun ni lójú screen yìí náà, Sahih Bukhari 24.
A ti ṣó yín òun rèé Big Afa.
Mo ti gbé sójú.
No, ms ẹni sùúrù, ms ẹ dúró náà. Big Afa, ṣé ẹ mú kíní kan tó dàbí sóbò lẹ́nu?
Pìtìpìtì ayé ti bà á.
Ṣé ẹ mú kíní kan tó dàbí sóbò lẹ́nu?
Ẹ.
Àwọn dàpẹ́ ẹlẹ́ẹ̀lẹ́ mu ẹlẹ́ẹ̀ ni wọ́n fún yín mu. A ti gbé sọ Buhari 24 sí náà, ẹ wojú fóònù yín náà.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ rí ẹ mọ̀ tí mo bá ní nǹkan tó bá yàtọ̀ sí titi yín, màá question ẹ̀ náà.
Ẹlẹ́ẹ̀lẹ́ mu sẹ ẹlẹ́. Ẹni sùn, Big Afa, àbí ẹni sùn, ṣé wọ́n fi Colorado náà sí nǹkan tẹ́ mú àbí?
Ọ̀rọ̀ ẹ̀fẹ̀ lẹ́ ń sọ.
Bó ṣe pẹ́ ní
Ẹ fọ̀fẹ́ lẹ́fọ̀.
Ẹni agbésíta la gbé síta náà, lọ́rọ̀ ẹ̀fẹ̀ mọ́ ń sọ.
Ẹ̀fẹ̀fẹ̀ lẹ́fọ̀ náà jàre, ọ̀rọ̀ ẹ̀fẹ̀ lẹ́ ń sọ jọ.
Òde pa wọ́n pọ̀ ní pẹ̀lú kọ́kọ́ lóòtú.
Àṣẹ òṣà wọn lẹ́fẹ̀ẹ́ mò ń ṣe bí nǹkan tẹ́ pè la gbé síta, ọ̀gá o.
Àlọ́dẹ pa wọ́n pọ̀ ní pẹ̀lú kọ́lọ́ lóòtú.
Ọpẹ́ lè kéwú ju kálámù lọ.
Big Afa, ṣe ń rí mi?
Ẹ mo rí, mo rí.
Ẹ wọ́wọ́ mi, kí ni mo gbé jáde yìí?
Sahih Bukhari.
Tẹ́ rí pé ẹ mọ̀ pé mo ti kọ́kọ́ gbé sójú screen, mo tún wò bí akin tún bá yín lòwe. Bóyá yín dẹ̀ máa tún jẹ́, bóyá yín dẹ̀ tún máa torí nígbà tí sọ pé ẹ trust nǹkan tá a tún gbé jáde, so torí yín la ṣe ní gbogbo ẹ̀ lọ́wọ́. Nǹkan tá a bá ti kà fún yín bí Big Afa, èèyàn tá a bá ṣàlàyé nǹkan fún bí tẹ́ni yẹn bá ní ọpọlọ lórí o, ẹ̀hẹ́n, ó máa kúrò nù ìdè ẹgbẹ́ òkùnkùn tó ń pè ní Islam, but tí ó bá ti ní ọpọlọ lórí, òun dẹ̀ ló túmọ̀. Sahih ok, 33 lélẹ̀, 24 là ń lọ àbí? Sahih Bukhari 24, Sahih Bukhari 21, 23, ok, 24 ni Sahih Bukhari. Òun náà la gbé sí ojú screen lẹ́ẹ̀kan. Ó yẹ ká o, Sahih Bukhari 24 ni ẹ ti rí. Ó yẹ ká ṣe lè ka.
Náà ni òun náà ni.
O Messenger of Allah by Ansari,
Ó yá.
Who admonishing his brother regarding Alihaya. On that, Allah's messenger said, "Leave him, Alihaya is a part." Ṣé eléyìí chapter
Kí lẹ tún fẹ́ sọ báyìí? Nǹkan tẹ́ sọ lọ́gbé jáde náà, Big Afa.
ẹmọ̀ kan Nǹkan tèmi ń sọ kọ́ lé nǹkan tèmi wò ẹ̀yà ẹ share screen, ẹ share screen.
Ẹ ó yẹ ẹ gbé jáde lọ́dọ̀ yín. Ms, ẹ jẹ́ kó ó yẹ ṣí kámẹ́rà yín, ẹ ṣí kámẹ́rà yín ká, ẹ ṣí kámẹ́rà yín.
Sáìtì tẹwa lájọ wa o, súná sọ kílẹ̀ pé kílẹ̀ kílẹ̀ yìí.
Ẹ ṣí kámẹ́rà yín, ẹ ṣí kámẹ́rà yín.
Sahih Buhari 24.
Ms, ẹ bá wọn ṣí kámẹ́rà wọn látọ̀dọ̀ yín.
Òun ilé ìnáwó.
Ẹ ti send ẹ sí. Ẹ ṣí kámẹ́rà ká wò ó. Ah,
Ok, àì má bínú ah.
Ó yá.
Kílẹ̀ ń wò yìí, suna.com.
Fóònù yín dáadáa, ẹ rọra ṣí díẹ̀díẹ̀, ẹ lè nu kámẹ́rà yín.
Tí wọn Ẹnu kámẹ́rà yẹn, ẹnu
Mo bọ̀.
Ẹnu ẹnu kámẹ́rà yín ká wò
kámẹ́rà yẹn, ẹnu ojú kámẹ́rà yẹn.
Ok.
díẹ̀díẹ̀.
Ok, mo bọ̀. Má bínú. So
Ẹ má súnmọ́, ẹ má súnmọ́, ẹ̀hẹ́n. Tá a bá rí, ẹ̀yin náà máa rí láti ọ̀dọ̀ yín. Ẹ filẹ̀ báyẹn.
Ok.
Ẹ filẹ̀ báyẹn.
Ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka.
Ok, ó dà pé chapter 24 ni ẹ̀ ń sọ àbí?
Ẹ̀ nà ń.
Chapter lásán ni wọ́n kọ sí.
A ò rí àwọn text yẹn dáadáa.
No, mò ń bọ̀. Ẹ̀hún chapter, ẹ jẹ́ n wo mi lè bá wọn wá.
But bóyá kẹ́ ẹ kà a ò rí.
Ẹ jẹ́ n bá wọn wá náà, mò ń bọ̀, ẹ ní sùúrù.
Ẹ̀hẹ́n, bóyá chapter 24, charity and obligatory charity and zakat.
Chapter 24.
So
No, ms kan tẹ́ bá wọn wò ní ibi tí wọ́n kọ ẹ̀hún charity.
Ẹ̀bọ̀ fóònù ilé tí wọ́n fi ń ṣe kínní, ó yẹ kán lè fi gbé sí background náà bí mo ṣe ń ṣe yẹn ká lè rí ká dáadáa.
Mi ò lè lo fóònù eléyìí, kò sí TikTok.
No. No, ìyẹn kọ́, èyí tẹ́ fi ń sọ̀rọ̀ gangan gangan, èyí tẹ́ fi ń ṣe TikTok gangan, ẹ mọ bó ṣe ń.
Eléyìí.
Ms, ẹ wo bẹ ṣe máa rí lélẹ̀. Ms, ẹ wo ẹ wo látòrí fóònù.
Mi ò mọ mi ò mọ báyẹn ṣe o, mi ò mi ò join live.
Ẹ tẹ Sahih Buhari volume 2 book 24 number 5524. So ẹ̀hún Big Afa, ṣé ta ló sọ̀rọ̀ ńbẹ̀? Abu Buddha ló sọ̀rọ̀ àbí?
Mo wà pẹ̀lú.
Ẹ wò, ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n ní from his father, from his grandfather, ṣé bẹ́ẹ̀ ni? Big Afa, ẹ kà ti bẹ̀rẹ̀.
Abu Sufyan lè ní báyìí o. Ibn only and the statement of Allah and perform asalat, ikamat, and give zakat. Ibn Abbas said, Abu Sufyan narrated to
Ẹ̀dùn náà, Ibn Abbas ló sọ̀rọ̀ àbí? Ẹ jẹ́ ń wá, ẹ jẹ́ ń wá ibi tí mo rí.
Ibn Abbas ló sọ̀rọ̀ bí báyìí.
Abu Buddha ló sọ̀rọ̀.
Tí mo sọ fún yín ní gbogbo tí mo sọ yìí, gbogbo tí mo tẹ́ ẹ bá nímọ̀ nípa ẹ̀.
Ẹ farabalẹ̀ jàre, ẹni sùn. No, nọ́mbà ẹ ló ti ṣó yẹn.
Ẹ láti lọ
Àfa, ẹ má gbé lọ. Ms, ẹni ibi tí wọ́n gbọ́wọ́ sí, ẹ gbé fóònù yẹn padà, ẹ gbé padà, ẹ jẹ́ ká wo nọ́mbà.
Òun náà ni. Ọ̀rọ̀ yìí gan, ọ̀rọ̀ yìí gan, ọ̀rọ̀ yìí gan, ọ̀rọ̀ yìí.
Àfa, Ẹ má jà ẹ kàn gbé fóònù súnmọ́ bí nọ́mbà yẹn, ká wo nọ́mbà látọ̀dọ̀ yín.
Ó yá, mo wà pẹ̀lú yín.
Ah, àwọn òfin kí ẹ máa parọ́ mi náà, ẹ jẹ́ ká ẹ má gbé lọ
Kí ẹ máa parọ́ mi náà, ẹ jẹ́ ká ẹ má gbé lọ padà náà. No, ẹ fà á lọ sókè. Ó ṣe ibi tó ṣó green yẹn, ibẹ̀ ni wọ́n kọ nọ́mbà sí. Ẹ fà á lọ sókè. Ẹ nọ́mbà wo ni wọ́n kọ síbẹ̀?
Ẹ ó yẹ ẹ kí nọ́mbà wà bẹ́ẹ̀.
Sahih Buhari kí ló kọ?
Sahih Buhari, kí ni nọ́mbà yẹn? 12, kí ni nọ́mbà yẹn?
Ẹ kàn pé nọ́mbà yẹn.
13 nine four.
One one kí lẹ pé?
1394. Mo ń ṣe Ibn Abbas ṣá, ẹgbẹ́ yẹn wà lára lára
Èmi Ibn Abbas ló sọ̀rọ̀, ṣóhun náà ni.
Ibn Abbas ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó yá.
Ṣóhun ni?
Ibn Abbas ló sọ̀rọ̀ níbi kejì. Àdìsí yẹn pọ̀ bọ̀, ẹlẹ́kejì lélẹ́yìí, ẹ̀ka àkọ́kọ́ yẹn rí bọ̀, ẹlẹ́kejì náà wà
A máa rí, ẹ má ní ẹni sùúrù, a máa rí bá ṣe máa rí lélẹ̀ ms.
Ẹ òun lélẹ́yìí, òun mo gbé sí ìbàyí látàárọ̀ yìí.
Ẹ ní sùúrù jà.
Ẹlẹ́kejì lélẹ́yìí, ẹlẹ́kejì, ẹ̀ka ẹlẹ́kejì, ẹ fẹ́lá kọ́kọ́ lẹ̀, ẹ̀fẹ́lá kọ́kọ́ lẹ̀, ẹ̀ka ẹlẹ́kejì, ẹ fẹ́lá kọ́kọ́ lẹ̀, ẹ̀fẹ́lá kọ́kọ́ lẹ̀, ẹ̀fẹ́lá kọ́kọ́ lẹ̀.
Ẹ má máa jà. Big Afa, ẹ ní sùúrù, ẹ má máa jà. Ẹ kì í fẹ́ kí n gbọ́ràn.
Táìmù ti ń lọ, táìmù ti ń lọ.
Ok, kílẹ̀ ìwọ lẹ́ni kàkà
Ẹ̀fẹ́lẹ́kejì, ẹ̀ka ẹlẹ́kejì.
Ṣe sùúrù, a fẹ́ get ẹ Abigafa fẹ́ get kìíní
Ẹni yóò kì í farabalẹ̀.
Ẹ̀ka sọ Buhari 13 nine five yìí.
Ọ̀dọ̀ tí yín náà là ń ṣe Kí lẹ ẹ ó dàbí nine.
Oya, ẹ mo ti rí, mo ti rí, ẹ mo ti rí, mo ti rí. Òkè òun ni obligatory charity tax saka.
Oya,
Ibn Abbas, Prophet Muhammed, ó yá, ẹgbẹ́ síta lọ́dọ̀ Yemen, sent Muda to Yemen.
Ṣé kí n kà á bí ẹ máa kà á?
Ó dàpọ̀ náà ni wọ́n rán yàn kan lọ sí Yemen.
Ṣé bóun ni ó yẹ Big Afa ẹ ṣé bóun
Ṣóhun ni?
Òun náà ni, òun náà ni, òun náà ni, òun náà ni, òun náà ni.
Ó yá, jẹ́ kàkà, ó yá.
Big Afa, ẹ kàn máa ní láti ṣe sùúrù. Tẹ bá ti get, tẹ bá fún wa ní correct source, a máa gbé jáde níbí. Àwọn source tẹ́ ń fún wa náà la gbé jáde.
Òun náà ni, òun náà ni.
So nísìnyí
Ẹ jẹ́ kàkà ibẹ̀ tí lóhun ni ó yẹ, ẹ jẹ́ kàkà, ẹ
So ẹni pé ẹni pé
ẹ jẹ́ ká kà á.
dákẹ́.
Ó yá, ó yá, òótọ́ ni.
Narrated by Ibn Abbas.
Ibn Abbas ń ṣàlàyé pé
The prophet sent Muhad to Yemen and said,
Muhammadu rán arákùnrin kan tó ń pè ní Muhad, ó rán lọ sílùú Yemen, ó wá wípé
"Invite the people to testify that none has the right to worship but Allah,
sọ fún gbogbo àwọn èèyàn pé kò sí nǹkan ṣìgìdì míì láti sìn àyàfi ṣìgìdì Allah,
and let them know that I am Allah's messenger.
Kó o dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé òun ni Muhammadu, òun lòjíṣẹ́ Allah o.
And if they obey you, do so,
Tí wọ́n bá ti gbọ́ràn sí ẹlẹ́nu tí wọ́n ń ṣe bẹ́ẹ̀,
then teach them that Allah has enjoined on them five prayers
jẹ́ kọ́ wọn, kó jẹ́ kí wọ́n mọ̀ pé Allah ti fi ìrun márùn-ún, ìrun wákàtí márùn-ún
in every day and night in 24 hours.
lójoojúmọ́ àti lálẹ́, wọ́n máa kírun wákàtí márùn-ún ní ojúmọ́ kan.
And if they obey you to do so, then teach them that Allah has made it obligatory for them to pay zakat from their property,
Tí wọ́n bá gbọ́, tí wọ́n gbọ́ràn sí ẹlẹ́nu, jẹ́ kí wọ́n mọ̀ pé Allah ti sọ fún wọn pé dandan ni o kí wọ́n máa sanwó orí, ìyẹn sàkà, láti inú nǹkan ọrọ̀ wọn.
and it is to be taken from the wealthy among them and give to the poor."
Wọ́n á máa mú láti inú ọlá àwọn tó bá lọ́lá nú wọn, wọ́n á máa fún àwọn aláìní.
So kí ni ó wà nù ilé ìsìn?
Gbogbo ẹ̀yin èèyàn, á níbo ni Muhammadu ti ṣe àánú?
Wọ́n lọ gba Eléyìí gan, Muhammadu sọ pé kí ọ̀bọ yẹn lọ gba Yemen ni wọ́n lọ wọ́n lọ invade wọn Yemen.
Ẹ máa gbọ́ ms Abigafa iṣẹ́ máìkì yín, á níbo ni Muhammadu ti ṣàánú fọ́wọn èèyàn? Ẹ̀ ń sọ pé nǹkan tá a mọ̀ là ń sọ. Ibo ló ti ṣàánú tí Muhammadu ti ṣàánú fọ́wọn èèyàn? Nǹkan tá a béèrè lọ́wọ́ yín nìyẹn. Tẹ́ bá wà bẹ́ẹ̀, lè tún gbóhùn sókè o.
Hello, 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 ṣe wà pẹ̀lú mi?
Ibo ni Muhammadu ti ṣàánú fọ́wọn èèyàn tó ń ṣàánú fọ́wọn èèyàn?
Ṣé ẹ mo ti gbé Kúránì fún yín, mo ti ẹ sọ pé rárá pé Ànábì ló sọ pé Ànábì ló sọ pé òun lòun ṣe kinní.
A níbo ló ti ṣàánú? Ibo ni Muhammadu ti ṣe àánú fọ́wọn èèyàn?
Mo dẹ̀ tún gbé àdìsí fún yín nísìnyí pé ẹ sọ pé Níbo láti lọ ẹdọdọ, níbo láti lọ?
Ṣóhun ṣé Muhammadu ṣàánú nù nǹkan tá a kà tán sìn ni?
Kí lè ìbéèrè àkọ́kọ́ ẹni pé dáadáa wò lànàbì ṣe?
Ẹni sùúrù, ẹni Muhammadu ṣàánú, àwa níbo ló ti ṣàánú? Ẹ fún wa lẹ́rìí tó ti ṣàánú fọ́wọn èèyàn.
Dáadáa láti ẹdọdọ, dáadáa dáadáa láti lọ pé dáadáa wò lànàbì ṣe. Mo á sọ pé lára dáadáa ló ti ṣe. Mo ka gbogbo ẹ̀ kí n pé ó jẹ́ ká mọ̀ pé àwọn mùsùlùmí, ẹ calm down o, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Mo ló jẹ́ ká mọ̀ pé àwọn mùsùlùmí a gbọ́dọ̀ máa ṣe dáadáa. Mo lè gbé èrí fún yín nísìn. Ẹ tún mú question yẹn lọ sí question míì.
Àwa ẹ máa gbọ́, á ní dáadáa wo lòun ṣe? Dáadáa wo ni Muhammadu ṣe la béèrè lọ́wọ́ yẹn wá ló ṣàánú? Àwa ní kẹ́ fún wa lẹ́rìí. Ṣé òkè ẹ̀dùn náà, mo ní kẹ́ máa ṣe dáadáa ń sìn. Èmi tí mo ní kẹ́ máa ṣe dáadáa, mi ì dẹ̀ ṣe dáadáa. Àwa ń béèrè dáadáa wo ni Muhammadu ṣe. Nǹkan tá à ń béèrè nìyẹn tí ẹ ṣe gbọ́ wa.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Dáadáa wo ni Muhammadu wá ṣe gangan fúnra ẹ̀?
Dáadáa tó ṣe pọ̀.
Ẹ mọ̀ pé Quran 33:21, ó ní Muhammadu ní perfect example fún gbogbo àwọn Muslim tí wọ́n ń tẹ̀lé Allah àti òun Muhammadu.
Ẹ gbọ́, tẹ bá lè tẹ bá lè
Ó lóun ní àwòkọ́ṣe rere. Àwa ní òkè, dáadáa wo ni Muhammadu wá ṣe? Ibo lòun ti ṣàánú fọ́wọn èèyàn?
Tẹ bá lè fún wa lẹ́ẹ̀dì dáadáa táwọn àbí ṣe, máa fún 100K àsẹ́ǹjẹ̀ sí.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, èmi nídìí owó.
Tẹ bá lè fún wa méjì 100, máa fún 100K lálẹ́ yìí. Tẹ bá fún wa lẹ́rìí dáadáa táwọn àbí ṣe.
Mo ń bọ̀ o. Gbogbo nǹkan tí mò ń gbé wá fún yín yìí, ẹ kàn ń dànù torí kò ń ṣe ẹ kò ń ṣe báwo mo ṣe lè sọ.
Ms wọn lè dànù, kí la dànù? Nǹkan yìí, Muhammadu ò ṣe dáadáa ń bí nàdẹ̀ la dànù.
Ah, ah, èèyàn ń pàṣẹ dáadáa ní kò ṣe dáadáa, ó ń pàṣẹ dáadáa ní kò ṣe.
Ok, Ẹ má bínú o, Mr.
Wàláì.
Toro ó sọ pé kéèyàn kan lọ sí Yemen kó lọ sọ fún wọn bẹ́ẹ̀ pé kò sí nǹkan kan tó gbọ́dọ̀ máa sin o, àyàfi ṣìgìdì Allah o. Dẹ̀ sọ fún wọn pé èmi Muhammadu òjíṣẹ́ Allah ẹ farabalẹ̀.
Níbo ni ṣìgìdì wà ń bẹ̀? Níbo ni Níbo ni ṣìgìdì wà ń bẹ̀? Níbo ni ṣìgìdì wà ń bẹ̀?
Ṣìgìdì Allah, tẹ bá fẹ́ mọ̀, ẹ máa mọ̀ ṣìgìdì Allah. Ẹ ṣáà ṣe sùúrù.
Níbo ni ṣìgìdì wà?
Ẹ ṣe sùúrù.
Ẹgbẹ́ rí wa.
A máa fún máa fún yín lẹ́rìí sá.
Ẹ̀yà ẹ pọ̀ sílẹ̀. Ẹgbẹ́ rí wa.
Ẹ dúró ná, ẹ dúró.
Ẹ̀yà.
Ó wá sọ fáwọn èèyàn pé kí n sọ pé wá adé wá, ó yá lọ sọ fún wọn lẹ́kọ̀ọ́ pé wọn ò gbọ́dọ̀ máa sin kankan àyàfi ṣìgìdì Allah o. Jẹ̀jẹ̀ kan mọ̀ pé èmi ni òjíṣẹ́ Allah o. Tó bá ti wá ń ṣe bẹ́ẹ̀, sọ fún wọn pé kán máa kírun lẹ́ẹ̀márùn lójúmọ́. Tó bá ti wá ń gbà, tó bá ti ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́, sọ fún wọn pé àwọn olówó wọn ká máa wọ́n máa san zaka, wọ́n á máa gba owó lọ́wọ́ àwọn olówó owó wọn, a máa fún àwọn tí ò ní nínú wọn. Níbo ló ti ṣe dáadáa bí? Ó give instruction ní níbí.
Wọ́n jẹ́ lọ gbalẹ̀ wọn ni, because the moment tí wọ́n bá ti fi lè ní Yemen, tí wọ́n bá ti fi lè gbà pé none has the right to be worshipped truly except Allah, and tọ́jú ti gbà pé Muhammadu ni òjíṣẹ́ Allah, ṣe mọ̀ pé ẹ̀mí wọn ti dè nìyẹn, because ó ti sọ nínú àdìtì yìí, tẹ́ bá ti lọ wo this same Sahih Bukhari, wípé kán máa gbógun ti àwọn èèyàn, anybody sweet, anybody tí ó bá ti gbà láti sin ẹ̀sìn Islam, tí ó bá ti gbà láti sin Allah, kán pa á. Ó wà nù ìwé yín bẹ́ẹ̀. So bóyá wọ́n sọ fún wọn pé kó lọ sọ fún wọn Yemen yẹn, táwọn yẹn bá yarí Yemen wípé àwọn ò gbà, the next thing, wọ́n máa invade, wọ́n máa lọ pa wọ́n ni, wọ́n máa lọ pa wọ́n ni. So nǹkan tó lọ gbalẹ̀ wọn ni. So
Ọ̀yá, ẹgbẹ́ ẹ calm down. Ẹgbẹ́ ẹ̀rí bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ nìyẹn o. Ẹgbẹ́ ẹ̀rí níbi tó ti ya bọ ìlú kan tí wọ́n ti gbà àlá, tí wọ́n dẹ̀ jẹ́ wọ́n run bẹ́ẹ̀, ẹgbẹ́ ẹ̀rí ẹ̀ wà.
Ok, ṣé ẹ mọ ìtàn Banu ó yapa náà.
Nínú Quran, ẹgbẹ́ ẹ̀rí ẹ̀ wà nínú ẹgbẹ́ ẹ̀rí ẹ̀ wà nínú Quran.
Ṣé ẹ mọ̀ nípa Banu Kureza?
Mi ò mọ̀ ń pa ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ mọ̀ Banu Kureza? Ok, ṣé ẹ mọ bí Muhammadu ṣe kúrò láti Mecca lọ sí Medina?
Mo mọ̀.
Ẹ mọ̀ nígbà tí ó pa tí ó tó kógun jà wọn, tó pa gbogbo wọn tán Medina, tó gbalẹ̀, kí ló padà ṣe fún wọn Mecca?
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ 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 tẹ́ ń sọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ ọ̀rọ̀ ẹnu títí yín ni o.
It's very simple. Bàbá yìí It's very simple.
Ọ̀rọ̀ ẹnu títí yín lẹ̀ ń sọ.
Mo lè gbẹ́rìí jáde fún yín.
Ẹgbẹ́ jáde ni mo sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa ń sọ náà nìyẹn.
Ẹ farabalẹ̀.
Ẹgbẹ́ jáde.
Ẹ ṣe calm down báyìí, máa gbẹ́rìí fún yín náà.
Ó yá.
Láti Láti Medina padà sí Mecca, àwọn mélòó ni Muhammadu kó tán lọ ya lù wọn padà ní Mecca, tán lọ invade wọn?
Ó yá, mo ti gbọ́. Tọ́lọ̀ ya bò wọ́n.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ̀ ya bò wọ́n. Gbàtọ́ dé Mẹ́kà padà, ọkọ̀ ogun lọ bá wọn ní Mẹ́kà ni àbí?
Bẹ́ẹ̀ni, ní Mecca. Bẹ́ẹ̀ni. Ó kógun lọ bá wọn, bẹ́ẹ̀.
Dáadáa wo ló ṣe lẹ́tí wọ ibi ó kógun lọ bá wọn o? Mo dẹ̀ ti ánsà yín, ẹ gbà normal normal. Mi ṣe ánsà yín gẹ́gẹ́ bí mi ṣe lágbára mọ́, ẹ gbà. Ẹ ti gbé wọnú ó kógun lọ bá wọn báyìí. Àyẹ̀ká ló lórí ẹ̀ náà.
Nǹkan tẹ́ ẹ sọ kò lẹ́rìí náà, inú ẹ̀gbọ́n nǹkan tẹ́ ẹ sọ.
Kò lẹ́rìí bíi ti báwo?
Bàbá wa Big Afa.
Kò lẹ́rìí bíi ti báwo? Gbogbo tí mo sọ yìí gbogbo tí mo sọ yìí pátápátá.
Ẹ̀ka òwe àtàwọn máa Big Afa, Big Afa.
Gbogbo tí mo sọ yìí pátápátá nísìn, mo ń gbé ìwà nínú àdìsí wa ń kó òkè o, kíní yìí o, bó ṣe ẹni tá à ń sọ yìí, ó pàṣẹ dáadáa. Lára dáadáa tó ṣe ni wípé ó pàṣẹ dáadáa. Ẹ lọ wo percentage ẹ̀sìn tó ń ṣe alms giving jù láyé yìí.
Big Afa, Big Afa,
Ẹ lọ wo percentage ẹ̀sìn tó ń ṣe alms giving jù ní láyé. Ẹ calm down. Ẹ̀sìn tó pàṣẹ alms giving jù láyé yìí, tó pàṣẹ jù láyé yìí, ẹ lọ wo percentage, Islam ni. Ẹ kọ lọ wò ó. Ọ̀yà, lára dáadáa tó ṣe ni wípé àwọn ọmọ ẹlẹ́yìn ẹ o, tó dẹ̀ tẹ̀lé tòótọ́ o, wọ́n ń ṣe dáadáa sọ́wọ́n láìní. Ó tán. Ẹ fẹ́ gbà pé dáadáa dáadáa wà nù ẹ rárá. Ẹ fẹ́ gbà rárá pé dáadáa wà nù ẹ. Ṣé rárá rárá náà ni ẹ̀sìn àbáyọ wà ní dáadáa ni? Ṣé rárá ni ẹ̀sìn àbáláyé ò ní dáadáa? Bá ṣe sọ wá tàbí àtakò tó bá ṣe sọ pé àtakò ẹ̀sìn àbáláyé, ṣé bẹ́ẹ̀ ni kò ní dáadáa rárá àtọ̀ ni? Tẹ́ bá rí dáadáa, ẹ sọ pé dáadáa ní kíní yìí, accept, ẹ kọ̀ over ẹ. Ẹ tẹ́ bá nígbà ẹ nígbà ẹ wọ́n ní kẹ́ máa wà tamọ̀, kẹ́ máa lọ́kọ̀ mọ́kọ̀ lẹ́sẹ̀ torí kẹ́ fẹ́ jáde. Àbùsùn ló ń pè bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ náà, wọ́n bá yín wí jàre, kẹ́kọ̀ọ́ ń sọ gbogbo àwọn tó Kẹ́kọ̀ọ́ ń sọ gbogbo àwọn tó Nǹkan tẹ́ ń sọ tí ò tí ó ń takora wọn, tẹ́ ẹ sọ dáadáa ànábì ṣe, ẹ rí gbé jáde, ẹ sọ wípé ànábì ń pàṣẹ dáadáa.
Mo ń bá yín wí jà, èmi náà ń bá yín wí náà. Mo ń bá yín wí jà, èmi náà ń bá yín wí náà ní bẹ́ẹ̀. Mo bá yín wí ni. Mo ń sọ dáadáa. Ṣé dáadáa aburú ni pé kíyàn sọ pé kíyàn ṣe dáadáa ni?
Àníbi táwọn ti ṣe dáadáa. Ibi tánábì ti ṣe dáadáa.
Tí bá ní kíyàn ṣe dáadáa, ṣáburú ni?
Àníbi tánábì.
Tí bá ní ẹ ṣe dáadáa, ṣáburú ni?
Bàbá àṣẹ òrìṣà, ẹni sùúrù, ẹni sùúrù.
So Mò ń bọ̀ ètò láyé. So mò ń bọ̀ ètò láyé. Big Afa, only the prophet led an army of around 10,000 Muslims to Mecca in 630 CE to the conquest of Mecca. Nígbà tí Muhammadu fẹ́ lọ jagun gbalẹ̀ Mecca padà. Nígbà tí Muhammadu kọ́kọ́ kúrò ní Mecca, òun àti àwọn bíi 100 ni wọ́n kúrò náà lọ sí Medina. Nígbà táwọn èèyàn tí wọn ò gba ẹ̀sìn Islam for good 13 years, gbogbo kìíní yẹn wà lórí internet, you can get it now. Nígbà tí Muhammadu dé Medina, ó bẹ̀rẹ̀ sí jalè, ó bẹ̀rẹ̀ sí pààyàn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí join ẹ̀ wípé, ah, Muhammadu ti dá ẹgbẹ́ tuntun kan lẹ̀ o, Muslim náà ń pè o, Islam ni o, Islam. Muhammadu ti dá ẹgbẹ́ burúkú kan lẹ̀ tó ń pè ní Islam o. Aláyé ti jápa, ó ti bọ́lẹ̀. Big Afa ti sá lọ o. Now, nígbà tí ó wá di pé ó gba ó di pé ó ti ní agbára tán, ó wò pé òkè nísìnyí tá ti gba gbogbo ilẹ̀ wọn ní Mẹ́dínà, àwọn yẹn gbà tọ́yàyà tọ́yàyà ni o. Ó padà pa wọn, ó gba gbogbo ilẹ̀ wọn. Ìgbà tó gba gbogbo ilẹ̀ wọn tán, ó ṣẹ̀tù wá kó àwọn 10,000 Muslims. Ni mo fi sọ fún yín pé ẹ̀yin ọmọ Yorùbá ní láti lọ dira. Ṣé ẹ ní nígbà táwọn people yìí bá ti conquer the whole north, tí ogun wọn ti di mùsùlùmí, kódà kí á pín, kí Nàìjíríà pín lẹ́nìí, kí ilẹ̀ Yorùbá dá wà, káwúsá dá dúró, àwọn Haúsá yẹn sì máa pẹ́, wọ́n sì máa sọ pé àwọn fẹ́ march down, àwọn fẹ́ wá ya wá sílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ wá conquer wa. Ẹ gbọ́dọ̀ lọ dira. Muhammadu march down 10,000 Muslims to Mecca in 630 CE for the conquest of Mecca, láti lọ gbalẹ̀ Mecca, which was the largest Muslim force assembly at the time. Òun ló tóbi jù nígbà yẹn, resulting in a largely peaceful takeover. Wọ́n dẹ̀ gbalẹ̀ yẹn and cleansing of the Kaaba from idols. Gbogbo nǹkan tó ń ṣe ń Kaaba, ó kó gbogbo ẹ̀ kúrò ńbẹ̀, ushering in Islam dominance in the Arabian Peninsula. Báyẹn ni Muhammadu ṣe gba ilẹ̀ yẹn tó conquer wọn ní ilẹ̀ Mecca. Ìwọ kan wá débi, ìwọ wá ń sọ pé kinní kan, àwọn ilé wọn mọ kankan, ọpọlọ wọn ti kú, ọpọlọ wọn dúdú. Ẹrù bá kan débi akàn lanu, à ń sọ̀rọ̀ ní àmọ́ nǹkan tá à ń sọ náà. Fún wa ní dáadáa tí Muhammadu ṣe onójẹ́kẹ̀ fún gbogbo ayé, fún wa ní ìkẹyọ kan, ẹ rí nǹkan kan sọ.
Àbí gàfa òun lélẹ́yìí, kí lẹ fẹ́ rí sọ sílẹ̀ tí mo mú wáyé?
Ìkọ́ tẹ́ ẹ tún kà láti bẹ̀rẹ̀, ẹ tún kà láti bẹ̀rẹ̀. Ẹ yọ mí tẹ́lẹ̀ nínú àwọn àbòsí ni ẹ ṣe máa yọ mí.
Kò sẹ́ni tó yọ yín, wọn yọ yín fúnra ẹ ló bọ́ yẹn tó bá yọ ẹ máa ṣe àwọn èmi ni
Ẹ tún kà, ẹ tún kà. Àkọ́kọ́ ni wípé Wikipedia lẹ wà, kò sí nínú ìwé Islam, Wikipedia lẹ wà.
Ó tún ní Wikipedia mọ̀ ẹ.
Ẹjọ, ẹjọ, ẹ má ẹjọ, ẹjọ, Big Afa, Big Afa, Big Afa, mo fẹ́ béèrè béèrè, mo fẹ́ béèrè béèrè yẹn jọ. Big Afa.
Ẹ jẹ́ kọ́ ká eléyìí náà, ẹ má ti béèrè béèrè o, ẹ ní kọ́ ká, ẹ tún kà, ẹ tún kà, ẹ má bínú, ẹ tún kà.
Ó jẹ́ farabalẹ̀, farabalẹ̀.
Ẹni kọ́ tún kà náà, mo sì nígbà tó kà.
Ẹ ṣáà máa ẹ máa sọ̀rọ̀ tí yà wà lẹ́yìn, ẹ ṣáà máa mú àti.
Kí ló ń ṣe tó ń ṣe kó jẹ́ farabalẹ̀?
Ó yá, ó yá, ẹ má bínú, ẹ má bínú, mo wà pẹ̀lú yín báyìí, mo wà pẹ̀lú yín, ẹ má bínú, ẹ má bínú, mo wà pẹ̀lú yín.
Oní nígbà tí ànábì ti sọ dáadáa, ọ̀rọ̀ dáadáa nínú Kùránì yẹn, ó ti ṣe é nìyẹn, àbí kí ló sọ?
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa MS, ẹ bá gbé Quran, mò ń bọ̀.
Ẹ get Quran verse, ẹ jẹ́ ẹ mo bọ̀, mo fẹ́ ẹ jẹ́ kí n ka ilé ìfún ká tó lọ síbẹ̀ yẹn, ṣe get.
Okay, sir.
So Big Afa, wọ́n ní the prophet led an army of around 10,000 Muslims to Mecca in 630 CE for the conquest of Mecca. Ó yẹ tú lédè Yorùbá.
Ànábì Muhammad ó kó àwọn ọmọ ogun ẹ̀hún mú ọmọ 10,000 tó jẹ́ mùsùlùmí lọ sí Mecca ní 10,000 ní ọdún 6,000 century.
10,000.
Mo wà pẹ̀lú yín.
For the conquest of Mecca.
Mi ò nǹkan tó ń pè ní conquest, kí ló ń pè ní conquest?
Ẹ̀hẹ́n, nǹkan tó ń pè ní conquest ni pé take over, kan gbalẹ̀, invasion, òun ló ń jẹ́ conquest. Tó bá sọ pé wọ́n conquer, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ̀yin ní kó wọ́n kógun jà ní o, ẹ̀yin ní kó kógun jà, wọ́n padà wọ́n kọ́ bẹ̀rẹ̀, wọ́n lọ kógun jà wọ́n Mẹ́kà.
Kí ni àwọn tẹ wọ́n lọ kógun jà wọ́n ni wọ́n ti overpower wọn. Jẹ́ kí n ka kíní ìdílé náà. Wọ́n lọ fẹ́fẹ́ lọ pa wọ́n ni.
Ó yá, mo ń gbọ́.
Ah, kí ló yẹ tẹ̀yìn yìí ṣe báyìí náà?
Wọ́n fẹ́ lọ pa wọ́n
Wọ́n ẹ̀ náà wọ́n lọ pa wọ́n lọ. Ó ẹ kí n máa kà lọ, ẹ kí n máa kà lọ. Wọ́n ní which was Just calm down.
Ó yá, ó yá, ó yá.
Which was the largest Muslim force assembled at that time? Ẹ tú, mo fẹ́ kẹ́ máa tú sí Yorùbá ni.
Ó sì jẹ́ àpapọ̀ àkójọpọ̀ mùsùlùmí tó fi ń tóbi jù nígbà yẹn.
Resulting in a largely peaceful takeover.
Peaceful take over, ẹ̀ ń gbọ́ o, peaceful take over. Ẹ tún yẹ Yorùbá, ẹ bá mi
Ó dà pẹ́ ní àwọn ibo yìí lọ invade, wọ́n lọ invade.
Ẹ tún fúnra yín, ẹ tún fúnra yín, ẹ tún peaceful take over fúnra yín, ẹ tún fúnra yín o.
Farabalẹ̀ náà.
Ẹ tún fúnra yín.
Ah, irú àwọn èèyàn wo leléyìí? Irú àwọn èèyàn wo leléyìí báyìí now? Àwọn ten thousand Muslim, wọ́n lọ sí Mecca, wọ́n lọ take over wọn ní Mecca.
Ó yá, ó yá, ẹ má bínú.
They were caught unaware. Àwọn èèyàn ò mọ̀ báwọn mùsùlùmí ń bọ̀, so kí lè expect?
Àwọn ọmọ kan bọ̀.
Bẹ́ẹ̀ ni náà, kí lè expect?
Níbo ló ti kúrò? Níbo làlábì ti kúrò?
Láti Medina.
Níbo ló ti kúrò kó tó lọ Mẹ̀dínà?
Láti, ah, ibo ló ti kúrò kó tó lọ Medina? Ó kúrò, calm down.
Ó kúrò bò, ó kúrò bò, ó kúrò níbo, ó kúrò níbo?
Kórèdé. Kórèdé, Kórèdé.
Níbo ló ti kúrò? Níbo ló ti kúrò kó tó lọ Mẹ̀dínà?
Láti Mecca, ó lọ Medina.
Kí ló ṣe tó fi kúrò Mẹ́kà? Kí ló ṣe tó fi kúrò Mẹ́kà? Kí ló gbé kúrò Mẹ́kà? Ẹ mọ̀ tán, mo like yín, ẹ mọ̀ tán, mo like yín, ẹ
Ṣe máa wá calm down.
Farabalẹ̀.
Ó kúrò nígbà tí nǹkan tó gbé kúrò Mecca, Wọn ò gba ẹ̀sìn tí ó sọ pé kó máa ṣe.
Kí ló gbé kúrò ní Mẹ́kà? Ẹ̀hẹ́n, ẹ calm down, ẹ calm ọ̀ gba ẹ̀sìn wọ́n lè ṣe kí ni? Wọ́n lè ṣe kí ni?
Wọn ò gba ẹ̀sìn tó sọ pé kó máa ṣe, wọ́n ní irọ́ ló ń pa.
Ìgbà tí wọ́n gba ẹ̀sìn, ìgbà tí wọ́n gba ẹ̀sìn ẹ̀, kí wá ló ṣe tó wọ́n fi kú, tó wọ́n fi mú kúrò? Kí ló ṣe tó fi mú
Wọn ò ṣe nǹkan kan. Àwọn mùsùlùmí bẹ̀rẹ̀ sí bẹnu àwọn mùsùlùmí.
Wọ́n pa àwọn mùsùlùmí, ẹ calm down.
Wọn ò pa àwọn mùsùlùmí. Tó o bá sọ pé wọ́n pa àwọn mùsùlùmí, ṣé o ní ẹ̀rí pé wọ́n pa àwọn mùsùlùmí? Èmi máa gbé ẹ̀rí jáde pé wọn ò pa àwọn mùsùlùmí.
Ẹ bá mi gbé jáde.
Ṣé ó yá, Fẹ́mi ní ẹ̀rí wípé wọ́n pa àwọn mùsùlùmí.
Èmi like ẹ̀rí, mo like ẹ̀rí gan. Ẹ̀yin lọ gbé tí jáde pé wọ́n pa àwọn mùsùlùmí, ó yá. Ẹ lọ gbé tí jáde pé wọ́n pa àwọn mùsùlùmí, àgbé tèmi jáde pé wọ́n pa àwọn mùsùlùmí, ó yá. Alẹ́ yìí sẹ́, alẹ́ ìmọ̀ ni gbogbo aláma lẹ́yìn.
Ah, ètò láyé sáré gbọ́n sókè kí n gbé reference yẹn jáde. Àwọn ẹni yóò mọ ọ̀tàn.
Àfà sọ fún wa pé àfà sọ fún wa pé nínú Kùránì ó ti ṣe é nìyẹn, ó dẹ̀ wà nínú Kùránì. Ó tábà ká ní mo lè rí Kùránì yẹn, bàbá àṣẹ òrìṣà tẹ bá lè fún wa Kùránì yẹn, Kùránì 61:3, tí àfà wa kà á fún wa, ká wo kí ni Allah sọ ńbẹ̀.
Ẹ jẹ́ ká yọjú ibi tí ẹ̀hún ms bàbá kan tó mú dání náà.
Ẹni sùúrù jàre. Ẹni sùúrù. Ìwà dáadáa márùn tí èèyàn wù, ẹ̀rí wí ẹ̀ lọ mú wánú Kùránì. Oye, so èèyàn bá yàn láṣẹ tó túmọ̀ sí kó ti ṣe ni.
Ṣé ìwà ṣé
Mo kàn bá kí ni ìjẹ́ yẹn, kí ló tó ń ṣe báyìí?
Ọkàn ń wú. Ah, ah, ah. Ẹ má bínú, ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀ jàre, ẹ má bínú.
So ohun ọmọ là ń gbọ́, ṣe gbọ́ ms.
Ó dà pé ẹ̀rí yẹn lé. Ok, ẹ kí àṣẹrẹ sáré ka kíní yẹn.
Ẹ jẹ́ kán sáré bá gbé Quran yẹn jáde náà káfa kà Quran 61 3 verse 3.
Wàláì, ẹ má bínú, ṣe rí pé ẹ mọ̀ pé wọ́n ti gbé assignment kan fún mi pé kí mi lọ gbé ẹ̀rí tí pé wọ́n pa mùsùlùmí tẹ́lẹ̀, ìyẹn lèmi ṣe search lórí ilẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin náà ẹ bá wa kà mú gbọ́ yín, ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Eléyìí tí wọ́n gbé jáde yẹn dáná. Eléyìí tí wọ́n gbé jáde yẹn.
Kìránì, ẹ̀yin náà bá mi kà á, ẹ̀yin náà ṣáà ní kúrá, ẹ ṣáà lórí fóònù tí yín, ayé ti dìrọ̀rùn náà, àbí kò sí kan tẹ́ kò sí kan tó wà ń bẹ̀ náà.
Fún wa pé ìyí tí Muhammad bá ti sọ, ó ti ṣe náà nìyẹn.
Mo dẹ̀ wá sọ fún yín pé ẹ̀jọ́ tó Ọlọ́run question ti ní
Nǹkan tó wà ń bí, ẹ má wọ nǹkan tó wà ń bí, ó ní how despicable it is in the sight of Allah that you say what you do not do.
Ó ní ẹ mọ bó ṣe, ó ní pé ẹ̀ṣẹ̀ ńlá ni fún yín látọ̀dọ̀ Allah, ó yẹ mẹ́kẹ́ ẹ máa sọ ohun tí ẹ ṣe nítẹ̀yìn fúnra yín ò wù níwà kẹ́ ẹ máa sọ jáde lẹ́nu.
Ẹ mú láti number one, ẹ mú láti number one. Èmi mo wà pẹ̀lú yín, ẹ mú láti number one.
Ẹ bá gbé sí one.
Ẹ bá gbé sí one.
Two three. Mo gbé kí n bọ̀ ẹ́ láṣìírí tẹ́lẹ̀ ní ẹ gbé sí 1 2 3.
Ẹ mú láti one. Àṣírí aláwọ̀ lè tó àṣírí gbogbo wa, àṣírí talẹ̀ ń bò.
À ń sọ̀rọ̀ kí ìwà wo lè yẹn wù, ó ló sọ̀rọ̀ nù bìkan, ìwà ò yàtọ̀ sí ọ̀rọ̀ ni. Kàn gbé wá láti one.
Ẹ gbé wá láti one.
One lélẹ́yìí, ó ní sabaha lillahi ma fi samawati wa ma fi ard. Oye.
Al-Aziz Al-Hakim.
Báwo lẹ ṣe manage arákùnrin látàrọ náà?
Ẹ má bínú, ẹ má bínú, ṣé mo ti lè ka àkọtẹ́ nǹkan mọ́ Ó yá, sabaha lillahi ma fi samawati wa ma fil ardi wa huwa al-azizul hakim.
Ó yá ẹ̀ka, ó yá kà, ó yá kà, ó yá kà.
Ó ní whatever is in the heaven and whatever is on the earth glorifies Allah, for he alone is almighty, all wise. Àbí sókù ni?
Ẹnì tó lẹ̀ number two, ó yá ka two náà.
Mo rí, ẹ bá mi gbé sókè. Yá ìwà lẹ́sìnà amanu lima taquluna ma la taf'alun. Ó wá ní pé mo pé gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ lódodo, tẹ́ bá ní èmi tún ní ìtumọ̀ yẹn lọ́wọ́. Ó ní mo gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ lódodo, lima taquluna ma la taf'aluna, kí ló dé tẹ́ máa ń sọ nǹkan tí ẹ lè ṣe? Kábúrà makita inda rabbika alu.
O ti ń kàkàkùkà ń dàrọ̀ bí kàkọ́ ń dà láyìí ni o.
Ẹ nọ́mà, èdè ni mo kọ́, èdè ni mo ẹ rí pé rọ̀bíkà àti Allah.
Ẹjọ, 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 ibi tá à ń lọ sí jù, wọ́n ti jẹ́ kẹ́ ẹ rí báyìí wípé Muhammadu gan gbogbo àwọn nǹkan tó sọ.
Ọ̀rọ̀ tó ń sọ Ọ̀rọ̀ pọ̀pọ̀ lélẹ́yìí, eléyìí ò sí lára nǹkan kò sí lọ́rọ̀.
Ṣé Ṣé bí wọ́n fún rẹ?
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀, ẹ sọ pé Muhammadu
Tó sọ fún ẹ pé ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Allah fún kéèyàn máa sọ nǹkan tí ò lè ṣe, ó kàn ń sọ fáwọn èèyàn ni, kò wú níwà.
Kò ṣe Kò síbi tó ti wù wá ẹ̀.
Kí ló wà níbàyìí?
Now this is Ibn Ishaq, Siratu Rasulullah, page 118.
Ẹ wò,
Tẹ́ bá wò látòkè, wọ́n ní when the Ó ti àti rí ẹ ìfìláyé ẹ ká ẹ jẹ́ kí n fún ní ibi
Àbí kí ló wà ń bẹ̀ yẹn?
Kí ni ìtumọ̀ Sírọ́tù Ishaq?
tí.
Ẹgbọ́n sókè, ms ń tọ́jú ọmọ lọ́wọ́, ẹgbọ́n sókè.
So nǹkan tó wà ń bẹ̀ yẹn, wọ́n bàbá olówó Èkó, wọ́n béèrè fún wa níwà Muhammadu márùn. Irú Muhammadu yẹn, ìwà ẹ̀ gan kò yẹ kó jìnnà, ó yẹ ká máa mú un lẹ́gbẹ̀ẹ́gbẹ́, kí kálukú máa mú nínú yàrá ẹ̀ ni níbi tó yẹ kó pọ̀ dé níwà rẹ̀. Ok, ó wá wá jáde nìyẹn, ó wá ń wọnú Kùránì mu wá, ó da ibo ló ti wù ú, olówó àánú Kùránì ṣèbó ti sọ. Allah tí wá ń ṣe pé ẹ̀ṣẹ̀ ńlá ni fẹ́ni tó bá ti sọ nǹkan kan tí ò ṣe. Ibo ló ti wá sí àwọn ọ̀wà yẹn mú?
Ok, ṣé ẹ má bínú o, ṣé àyà yẹn nǹkan tó ń sọ ni wípé nǹkan tó sọ ni wípé ẹ̀ṣẹ̀ ńlá ni fẹ́ni tó bá sọ nǹkan tí ó ṣe.
ẹ má wọlé bí ṣé lówó Èkó wà
Ó ní lima kí ni ó question ló béèrè.
Ó wà ń bẹ̀ kọ́ má bẹ̀rẹ̀ yìí jiyàn ẹni yìí kàn wá rojọ́ wẹ́wẹ́ ni ẹjọ́.
So ẹ má so oh, big afa Big afa
Mo rojọ́ wẹ́wẹ́, ìmọ̀ ní this is philosophy.
Ìmọ̀ tí ò rẹ́rìí mú jáde, ìmọ̀ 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 ló ń parí.
big afa ẹjọ́ ti pọ̀ jù.
Irọ́ lélẹ́yìí náà.
Àwa máa fún yín dáadáa tí Muhammadu ṣe ń bí, ẹ má wọrí. So
Ms gbàtẹ́ sọ, ó ní kí lẹ gbé jáde yìí, ẹ jẹ́ kó mọ nǹkan tẹ gbé jáde.
Nǹkan tí mo gbé jáde, this is Siratu Rasulullah, Ibn Ishaq, Siratu Rasulullah, Sira mo gbé jáde, Siratu mo gbé jáde
Tó sọ nípa ìtàn ìgbésí ayé Muhammadu, bọ́n ṣe bí, gbogbo bó ṣe lò ìgbésí ayé ẹ̀.
Sírọ̀ Sírọ̀ ta lélẹ̀? Sírọ̀ ta lélẹ̀?
Ah, mo ní Ibùnà Ishaq.
Ta ni Ibnu Ishaq?
Tẹ́ bá wòkè yẹn, wà ń bẹ̀ náà.
Ta ni Ibnu Ishaq?
Ah. Ẹni yóò ẹni ẹ kí n gbé ìwé jáde.
Ta ni Ibnu Ishaq? Isihaki níjọ mo ṣe Ishaq.
Ẹni yóò mọ nǹkan náà ms mo ti sọ fún yín náà, ẹ̀kan gbá
Ẹ mọ̀ bọ́tẹ́ ń pè jọ
Ó ní Ishaq ni, kì í ṣe Ishaq.
ms ms Olówó Èkó.
Ibùnà Ishaq. Ibùnà
Bọ̀bọ́ yìí pé èdè kan ní ìsìn o tí ò rí pé tán sọ pé tó náà sọ pé tèmi o bọ̀bọ́ yìí ò tọ́ lówó pé owó jábọ́ jàre.
Ẹ ti ń ọ̀tí ara yín fáwọn ọmọ ẹrú yìí.
Nísìn ni o sì èèyàn kan sì correct ẹ̀ ń sìn tó dẹ̀ sọ pé èdè ni. Now Ibùnà Ishaq ni ò bọ̀ sọ pé Ibùnà Ishaq ni.
Nǹkan tẹ́mi sọ Rọ̀bíkà àti Allah, ìtumọ̀ the same thing ní méjèèjì. Rọ̀bíkà, ọlọ́wọ́ bá rẹ, Allah, ọlọ́wọ́ bá rẹ.
Ibùnà Ibùnà Just calm down, calm down.
Ìtumọ̀ méjèèjì ni now, the same thing.
Calm down, kí n gbé ẹ débẹ̀.
Méjèèjì méjèèjì now.
Àwọn nǹkan tó fẹ́, àwọn mọ̀ ń bọ̀ àkànbí.
ms
Ẹni ìfẹ́ mọ̀ pé ṣìgìdì ni Allah ení. Ẹlẹ́ẹ̀kejì, ó fẹ́ mọ̀ pé Muhammadu ò gbáyé ṣe dáadáa nǹkan tó ní nǹkan tá a ní kó tí Muhammadu ṣe, nǹkan tí Muhammadu sọ tí ò ṣe, òun ló sọ.
Kò síbi tó ti fẹ́ rí.
Tí Muhammadu instruct àwọn mùsùlùmí, ẹ lọ gbalẹ̀, ẹ sọ wọ́n di mùsùlùmí, kọ́ máa san, kẹ́ máa gba, kọ́ máa san zakat. Ìyẹn òun ṣe pé ó ṣe dáadáa, kò ṣe dáadáa kankan, orí burúkú ló ṣe. Now, à ń sọ̀rọ̀ wípé Muhammadu kúrò láti Muhammadu kúrò Muhammadu kúrò láti, tẹ́ bá tún tan máìkì yẹn lẹ́ẹ̀kan sí.
Àgọ̀ ló sọ pé ó sọ̀rọ̀ sórí burúkú. Àgọ̀.
Ọmọtáyọ̀, use your brain. Tó o bá tẹ̀ ní ẹ̀kọ́, ó yẹ kó lẹ́kọ̀ọ́ bó ṣe wà ń bì báyìí. More than 800 people are watching us and you are behave like a child. So ẹ yẹ kí n máa lo ọpọlọ yín. Tẹ́ bá ń ṣe ẹrú ìran kan, tẹ́ bá ti wà láwùjọ kan, you have to calm down, pé bí kò máa misbehave like bí ẹni tó hàn tọ́. So calm down. Ó lè máa ju ẹ lára, ó lè fẹ́ defend Lárúbáwá ìrìn oníran bẹ̀rẹ̀ tí orúkọ tó ń jẹ gangan, ìwọ gangan Mọ́tọ̀sọ́. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìtumọ̀ Mọ́tọ̀sọ́, kí ni meaning ẹ̀, you know how to defend it.
Ọmọ Ọmọtáyọ̀ ló ń jẹ́ Ọmọtáyọ̀.
Àbí Ọmọtáyọ̀, sorry. Ó máa mọ̀ bó ṣe máa defend ẹ̀. Má kọ̀ wá bí kò máa jà, kó máa ṣe bí aláǹgànná nítorí ìrìn Lárúbáwá. So àwọn Lárúbá o ò lè lọ sílùú wọn, kò sí bó ṣe lè. Ìmúránì Ẹlẹ́yà, Saudi ló ti kéwú, gbogbo ayé ló mọ Ìmúránì Ẹlẹ́yà. 15 years ló lò ní Saudi. At the end of the day, wọ́n deport ẹ̀ ni. Àtijọ́ tó ti dé Nàìjíríà, ọkọ̀ fìgbà kan handkerchief lónà odò up. At the end of the day, ó bẹ̀rẹ̀ gbà tó di pé kò sọ ní àbáyọ, ó bẹ̀rẹ̀ sí ni máa tẹnu àbùkù làwọn bàbá wa ńlẹ̀ Yorùbá. Àwọn èèyàn listen sí òun náà ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ nísìn. Ó ti sọ fáwọn ọmọ tó ń kéwu lọ́dọ̀ ẹ̀, tó bá délé, kọ́ má kúnlẹ̀ fún ìyá wọn, kọ́ má dọ̀bálẹ̀ fún bàbá wọn. Ó bẹ̀rẹ̀ sí ní kẹ́yìn àwọn ọmọ sí àwọn òbí wọn. So kò sí àǹfààní kankan tí ìrìn Lárúbáwá fẹ́ ṣe fún ẹ. Kò defend wọn látàárọ̀ dọ̀la, kò sí àǹfààní tó fẹ́ ṣe fún ẹ. So wọn ò lè, ò lè rọ́mọ wọn fẹ́, wọn ò lè fún ẹ níwèé ìgbélú wọn. Kí ni wá ní àǹfààní pò ń ṣẹrú wọn? Ọmọ Yorùbá ni gbogbo wa ta wà ń bí. Ẹ̀yà jọ farabalẹ̀ fúnra wa. Nǹkan tí ò bá yé wa, kájọ ṣàlàyé fúnra wa. Kò ń ṣèjà, kò ń ṣèbú. So ẹ continue, ms.
Ọ̀rọ̀ ẹ ṣe. So láti jẹ́ kí ẹni yìí mọ̀ yìí pé gbogbo yìí pé wọ́n bá Muhammadu jà, wọ́n wá lé kúrò ní Mecca lọ tó fi sá lọ sí Medina. Irọ́ ni.
Ms Kìíní yàn ṣó dáadáa, omi ìmọ̀ bí èmi nìkan ni o.
Ẹ̀ kò ṣù dáadáa.
Ẹbí akẹ́yọ́ kẹ́ tún gbèsè dáadáa, so tẹ bá ń ka káwọn èèyàn lè máa
Èmi ń rí náà, mo ń rí náà, ó ṣe dáadáa o.
Mi ìmọ̀ bí ọ̀dọ̀ mi nìkan ni.
Ó ṣe dáadáa, jẹ́ kí n máa kà, ẹ máa tu àwọn èèyàn rí náà. So tẹ́ bá ibi second paragraph yẹn ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ó ní, when the apostle companion prayed, they went to the glens so that
Nígbà tí àwọn ẹmẹ̀wà Muhammadu tí wọ́n kírun tán, gbogbo wọn
they went to the glen so that their people would not see them praying.
So wọ́n lọ sápamọ́, àwọn èèyàn nílé ìlú wọn níbi tó ti ń kírun.
And while Saad Abu Waka was with a number of the prophet's companion in one of the glens of the Mecca.
Abubakar àti àwọn olùgbé ará Mẹ́kà, wọ́n wà pẹ̀lú àwọn kan tọ́jọ́ wà.
A band of polytheists came upon them while they were praying,
Àwọn tí wọ́n jẹ́ àwọn ìṣẹ́bọ tó wà nílùú Mẹ́kà, wọ́n wá bá wọn níbi tí wọ́n ti ń kírun.
And they rudely interrupted them.
Wọ́n dẹ̀ wá sí wọn pé àkílẹ̀ tẹ̀ ń kírun bí wọ́n ṣe bá wọn sọ̀rọ̀.
They blamed them for what they were doing until they came to blows.
Wọ́n dá wọn lẹ́bi pé kí ló dé tí wọ́n ń kírun títí tí wọ́n fi figagbága.
And it was on that occasion that Saad smote a polytheist with a jawbone of a camel.
Nínú ìṣẹ̀lẹ̀ yẹn ní ìkan nínú àwọn sàábè Muhammadu ló ti yọ egungun, ló fi gún ìkan nínú àwọn ará Mẹ́kà tí wọ́n ṣe Muslim, ló fi gún wọn níbi ẹnu, ló yẹ ibi ẹnu wọn Ló fi egungun já ẹnu ẹni yẹn, àwọn ló ta ẹ̀jẹ̀ sílẹ̀.
And wounded him. This was the first blood to be shed in Islam.
Ibi ni ìtàjẹ̀sílẹ̀ àkọ́kọ́ ti kọ́kọ́ ṣẹlẹ̀.
When the apostle openly displayed Islam as Allah ordered him,
Nígbà tí Muhammadu bẹ̀rẹ̀ ìpolongo Islam gẹ́gẹ́ bí Allah ṣe pa á láṣẹ,
His people did not withdraw or turn against him.
Àwọn èèyàn ló bá Muhammadu, wọn ò bàjá, wọn ò bú bẹ́ẹ̀ náà lọ bá
So far as I have heard,
gẹ́gẹ́ bí wọ́n ṣe gbọ́,
until he, Muhammad, spoke disparagingly of their gods.
Àyàfi ìgbà tí Muhammadu tó lọ ń bẹnu àtẹ́lu nǹkan táwọn baba ńlá kó baba ńlá bàbá ẹ̀ tó ti ń ṣe.
When he did that, they took great offense and resolved unanimously.
Lẹ́yìn ìgbà tí Muhammadu wúrú wà bàjẹ́ yìí, bẹ́ẹ̀ ni gbogbo wọn bínú pé irú pálapàla wo lélẹ̀, irú ọmọ wèrè, ọmọ burúkú wo lélẹ̀.
So now, nísìnyí, pẹ̀lú nǹkan tá a gbé jáde yà á rí wípé àwọn mùsùlùmí Wọ́n kọ́kọ́ lọ ni wọ́n lọ kọ́kọ́ àwọn lọ́kọ́ shed the first bloodshed in Islam.
Muhammadu ló lọ bá wọn.
Kò ń ṣe pé bóyá àwọn ará bí yẹn lọ́lọ́ bá. Ìgbà tí Muhammadu gbé ẹ̀sìn ẹ̀dẹ̀, òun ló ń bẹnu àtẹ́ lu àwọn ará Mẹ́kà pé kí ni nǹkan tẹ́ ń ṣe yìí, kí ni egbò eléyìí, ẹ bọ́ lẹ́ ń ṣe yìí, ẹ ń jẹ́ ṣe kíní kan, ẹ ń ṣe gidi kan lẹ́ ń bọ̀ yìí, èyí kíní kan lẹ́ ń bọ̀ yìí. Òun ló ń bú wọn, òun ló ń sọ̀rọ̀ sí wọn, òun ló tún kọ́ àwọn ẹmẹ̀wà ẹ̀ tó tún kọ́kọ́ gún wọn gò. Now, ẹ̀rí tèmi fẹ́ kẹ́ fún mi sìn, hold on, ẹ gbé ẹ̀rí wá wípé èmi ti gbé ẹ̀rí wá báwọn mùsùlùmí náà kọ́ lọ jà lọ́ ti gúnyàn ní ní egungun.
Ṣé ti ṣe tán? Ṣé ti ṣe tán? No.
Ẹ wá Ẹ fún mi ní ẹ̀rí, ẹ fún mi ní ẹ̀rí níbi tí nígbà tí Muhammadu bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, àwọn ará Mẹ́kà, àwọn ni wọ́n lọ frustrate ẹ̀.
Ṣẹ́rí. Ọ̀yá. Ẹ̀rí tẹ́ gbé jáde yìí, ta ló ń jẹ́ Ibn Ishaq?
Bàbá ṣe ni. Well done.
Àṣẹ òrìṣà ní jẹ́ bẹ́ẹ̀.
Who is he? Ibn
Ta ló ń jẹ́ Ibn Ishaq? Níbo ló wà nígbà tí Islam wà ní Mẹ́kà? Ọmọ olúwo, ọmọ olúwo ni?
Ishaq.
MSN yìí ò wà capable láti sọ̀rọ̀ níbà, kò mọ nǹkan nínú Islam.
Kò wà
Ẹgbẹ́ lómi sọ̀rọ̀, ẹ má waste time.
Ẹni ọmọ yìí Jẹ́ sí àkìkí.
Kò mọ nǹkan kan. So Muslim ni ẹ, ò mọ̀ nípa Ibn Ishaq.
Dídìrín ìwọ wà mọ́kàngbà náà tó fi ń wá gbìnà sí àkìkí, o ò lè ṣèwádìí ẹ̀ fún rẹ̀. Wọ́n tún bẹ́ẹ̀ ṣèwádìí jáde, wọ́n gbóúnjẹ wá fún ẹ, ó tún béèrè omi.
Ibn Ishaq. Ah, Ọlọ́run kò ṣàánú gbogbo wa.
Ah, ọmọ Táyọ̀.
Ọmọtáyọ̀, lè gbóhùn sókè, Ọmọtáyọ̀, tẹ́ bá wà ńbẹ̀. Àgbẹ̀ tí ń ṣe máìkì yín látẹ̀kan. Nǹkan tá a bá débi ni pé a ní ìwà dáadáa wo ni Muhammadu ní tẹ̀lé sọ fún wa.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Àwa dẹ̀ rí pé Muhammadu ajigunjalè ni, alọ́kọ́ ló ń kígbe bí kó lọ pa àwọn èèyàn, kó jalè, kó bayé jẹ́, kó kógun jàlú onílùú. Nǹkan tí Muhammadu ṣe nìyẹn.
Láà, kò rí bẹ́ẹ̀. Láà, kò rí
Ok, dáadáa wo ni Muhammadu ṣe? Ó yẹ sọ fún wa, ẹjẹ́ àlọ́.
Mo fẹ́ kémi tó bẹ̀rẹ̀ ká tẹ̀ tó bí ọ̀rọ̀ dáadáa. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ jọ, group yìí àkọ́kọ́, àwọn òwò náà dá group yìí lẹ̀?
Àwa Muslim la dálẹ̀.
Muslim, ṣé ń tẹ́ ń ṣe Muslim ni tẹ́ ń ṣe tọkàntọkàn ní, ṣé ń ṣe pẹ̀lú bẹ̀rù tọ́lọ́run ni, àbí Muslim tó fi Muslim lẹ̀ tó lọ ṣe nǹkan míì?
Àwa mọ̀. No, Muslim tó ń ṣe tọkàntọkàn ni, torí àwa fẹ́ òtítọ́.
Tó wá fi Islam lẹ̀ tó ń ṣe nǹkan míì.
Àti ìfi Islam lẹ̀, so a fẹ́ mọ̀ nípa Muhammadu pé ṣé Muhammadu àti ìfìlẹ̀ máa gbọ́ ṣé Muhammadu gbáyé ṣe dáadáa.
No, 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 ẹ ti Islam lẹ̀. Ẹ ṣe Islam sẹ́.
Ẹ wo bí sẹ́, ṣé Muhammadu gbáyé ṣe dáadáa àti ìfi Islam lẹ̀.
Ẹ gẹ́gẹ́ bí mo sọ, ẹ ṣe Islam, ṣé ẹ ṣe Islam lẹ̀?
Mr. Ọmọtáyọ̀.
Gbogbo platform tẹ, gbogbo nǹkan tẹ gbélẹ̀ sínú platform yẹn sìn, you are going against gbogbo àwọn nǹkan tẹ dì mú.
Àpá Ọmọtáyọ̀ àpá Ọmọtáyọ̀, ní sùúrù, ní sùúrù.
So ẹ lè máa ṣe Islam kẹ á máa post àwọn nǹkan bẹ́ẹ̀, kẹ máa ṣe gbogbo nǹkan láti fi ṣe àwọn èèyàn lọ́nà.
Ọmọtáyọ̀, Mr. Mr. Ọmọtáyọ̀, Mr. Ọmọtáyọ̀, máa gbọ́. Àwa à ń polongo Muhammadu, a fẹ́ káwọn èèyàn mọ̀ pa Muhammadu ni.
Náà lèmi sọ.
Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ pé dáadáa wo ni Muhammadu ṣe.
Ṣé bá fẹ́ kẹ bá fẹ́ kéèyàn mọ̀ nípa èèyàn kan, ṣé nǹkan ṣé rí nǹkan tí mo fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ ni pé ṣé rí Mo ń gbọ́ yín.
Ok, ní ẹni sùn, Mr. Ọmọtáyọ̀, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ó yá, nípa Muhammadu tó ti ń béèrè lọ́wọ́ àwa táwọn ò tí ì dáhùn, ẹ bá wa dáhùn. Ìjẹ́ ṣé Muhammadu gbáyé ṣe dáadáa kankan?
Ẹ mọ̀ sọ Ẹ mọ̀ sọ, ṣé rí ṣé rí kọ́rọ̀ tó di kọ́rọ̀ dé Ẹ máa gbọ́n mọ̀ sọ kọ́rọ̀ tó di tọ́rọ̀ dé èmi máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti beginning ibi tó ti bẹ̀rẹ̀ lèmi ti fẹ́ mọ̀.
Ẹni sùn, ṣé Muhammadu gbáyé ṣe dáadáa kankan sẹ́? Ms ẹni dẹ́ ń béèrè búlẹ̀ kan nígbà tá a fẹ́ máa kà nǹkan lẹ́ẹ̀kan o.
Ṣe rí kọ́rọ̀ tó di pé à ń mú báyìí, èmi fẹ́ sọ kinní kan now. Ẹ̀sìn mélòó la nínú ní Nàìjíríà, the legalized religions?
Ẹ wo, Mr. Ọmọtáyọ̀, a sọ gbogbo yẹn bí nípa Muhammadu là ń sọ bí báyìí.
Ẹ máa gbọ́, mò ń bọ̀. No, la èmi ò sì nǹkan báwọn. I don't just jump into discussion kan tó yẹ kó tí mo mọ
Topic tá a máa ń ní bí báyìí nìyẹn, ṣé kò yẹ yín? Topic Muhammadu la máa ń sọ nípa ẹ̀.
Ẹ̀gbọ́n sọ mi ìfẹ́ ṣe discussion tó jẹ́ pé mi ì mọ ibi tó ti originate wá. I cannot be contributing something that is negative.
Ms, ẹ jẹ́ ká ṣàlàyé ibi tó ti bẹ̀rẹ̀ fún wọn. Wọ́n láwọn fẹ́ mọ ibi tó ti bẹ̀rẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ ni pé
I don't contribute in a negative how do I gathering. No.
Ah,
This is not a negative gathering. This is a positive minded people gathering.
Ms, ẹ jẹ́ ká sọ fún wọn. Mr. Ọmọtáyọ̀, à ń sọ bí Muhammadu ṣe jalè la máa ń sọ bí báyìí, bó ṣe lọ bá òkú sùn táwọn àlùjọ̀nú bá sùn.
No, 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 you don't get it. See, let me tell you something. Let me tell you something. Let me tell you something. Sherry, every human being that we are living on earth.
Ms, ẹgbẹ́ bì kan sí kàkà fẹ́ ní bí abi tí Muhammadu ti jalè yẹn, ẹjọ́ ms.
No, we don't.
Okay.
Ẹjọ́ tó ń rò yẹn yẹn ò bá wa.
I can't take that. Listen to me. I can't take that. Ṣẹ́rí gbogbo àwọn Ibnu Ishaki, Ibnu kìnnì kan yìí.
Ẹ̀yin take kí ni?
Ṣẹ́rí àwọn kan wà tán lọ gba tán gba ọ̀rọ̀ tán gba àkọsílẹ̀ tó ti wé kìnnì. Yọ̀wọ̀n mi wà tó yẹ pé àkọsílẹ̀ Ṣẹ́rí ẹ sọ kìnnì kan fún nǹkan tí ò yé yín bẹ́ẹ̀ ni pé ẹni tí ò bá nífẹ̀ẹ́ èèyàn.
You explain, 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 explain.
Àbí èèyàn ṣe nǹkan kan báyìí lójú ẹ̀ tó dẹ̀ rí.
Mr. Ọmọtayọ, ẹ máa explain lọ.
Ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Tó dẹ̀ rí tó dẹ̀ tọ́lọ̀ sọ pé ó wà ní position yẹn lásìkò yẹn, kò sírú àkọsílẹ̀ tó fẹ́ kọ tí ó favour ẹni tí kò like.
Ẹ máa explain lọ. Ms tó ti dà wá lóhùn pápápá náà ni ẹgbẹ́ tó ti já Muhammadu sí yóò jáde ms.
So there are some àkọsílẹ̀ tó yẹ kó.
So ms, ó yẹ gbé sókè.
This At-Tabari, volume 9, page 31. Muslim drag Muhammad as thief.
Àwọn mùsùlùmí sì wọ́ Muhammadu níwọ̀kuwọ̀ bí olè torí pé Muhammadu jalè ń bẹ̀ yẹn.
They raided us in our settlement,
Àwọn Muhammadu lọ digun jalè níbi táwọn arákùnrin yẹn fi ṣèbùgbé.
though we were men who retaliated.
Àwọn ọkùnrin wà tí wọ́n san ọkùn tí wọ́n lé gungun bí àkànbí ọlọ́ba.
This is the end of Abu Wajza report.
Ibi ni Abubakar parí ìròyìn tirẹ̀ sí.
To return to the report of Amir bin Shuaib,
Ṣẹlẹ́ni tó
Ká wá padà sí ìròyìn Àmì Ibn Shuaib.
After the messenger of Allah had completed the return of the captives of Uneya to their families,
Lẹ́yìn ìgbà tí Muhammadu lọ kó àwọn ẹrù kan padà fún àwọn mọ̀lẹ́bí Òníyà lára àwọn ẹrù tí wọ́n lọ digun jalè, Muhammadu bá ń sá lọ, ó bá gun kẹ́tẹ́kẹ́tẹ́.
he rode away, and the people followed him, saying, "Oh, messenger of Allah,
Wọ́n bá ń lé, wọ́n máa pariwo, ẹ kígbe olè. Wọ́n pariwo, ẹ bá wa mú olè, Muhammadu òjíṣẹ́ Allah, ẹ bá wa mú olè.
divide our booty of camels and small cattle among us,"
Fún wa ní kẹ́tẹ́kẹ́tẹ́ wa, ràkúnmí tiwa. Wọ́n bá ń lé lọ, olè olè alọ́kó ló ń kígbe.
until they forced him back against a tree,
Títí tí wọ́n fi mú Muhammadu, wọ́n bá fẹ̀yìn ẹ̀tàgbà, wọ́n bá já sí òò.
and his mantle was pulled away from him.
Nígbà tí wọ́n já Muhammadu sí òò, Muhammadu bá ń ké, aṣọ mi dà, ó fún mi láṣọ, okùn mi dà, ó wí pé ẹ má jẹ́ má jẹ́ ìrọwọ́ ọjà, ẹ fún mi láṣọ mi, okùn ṣòkòtò mi dà, nípa tààlà.
He said, "O men, give me back my mantle by Allah. If I had as many sheep as the tree of Tiyama,
Tí bá ní tó pọ̀, máa fún yín bẹ́ẹ̀, ṣàánú mi, má jẹ́ ìrọwọ́ ọjà, ẹ ṣàánú mi.
I would have divided them among you."
Aṣọ mi dà, kò fún mi lẹ́wù, okùn ṣòkòtò mi. Muhammadu bá ń ké.
Báyẹn ni lórí burúkú Muhammadu ṣe jalè bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ṣe fẹ̀yìn Muhammadu tàgbà ní ewu lẹ́fẹ́ sọ́nù gbogbo ètò wà lẹ̀.
Olówó Èkó, ẹja mọ tẹ́yìn sáà wọ́n mọ̀ pé bọ́ọ̀ ti ń pokùnso o. Bọ́ọ̀ ti ń pokùnso ó máa ń fún yín bí máa fún kùmọ̀ rẹ̀ lọ́rùn. Bí ṣe ń tọ́ báyìí nígbà tí wọ́n fún kùmọ̀ rẹ̀
Ms ms ẹ̀kẹ́ ẹ̀ka yẹn náà ẹ̀ka.
So sex with animal and a dead person is sunnah in Islam.
Muhammadu ní kí wọ́n bá òkú sùn àbí ẹranko, ó ní ó da, ó tọ́nà nínú ẹ̀sìn Islam.
And if he penetrates an animal or a dead person
Muhammadu ní tẹ́ ẹ bá ti bá ẹranko sùn àbẹ́ni tó ti kú, òkú tó ti kú, ó ní tí ẹ bá ti dà sí wọn lára,
and does not ejaculate, it does not invalidate his fasting
ó ní tẹ́ni ẹ bá tún gbàwẹ̀ Ramadan, ó ní pé kò bá ó ní kò bàwẹ̀ Ramadan nìyẹn jẹ́.
and he is not required to perform ghusl.
Ó ní kò nílò kẹ́ni yẹn lọ ṣàlùwàlá àbí kó wẹ̀ jánábà.
Ẹ tanra yín sí ọ.
Ẹ rí pé Muhammadu ti ṣòfò.
Wọ́n táyọ̀ ìmọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ ń parọ́ fún yín níjọ èyí tẹ́ ń parọ́ fún yín, ẹ máa tanra yín.
Ọlọ́run kọ́ yín lọ́nà òtítọ́.
Ẹ máa parọ́ fún yín, ẹ ṣáà máa tanra yín lọ.
Bọ̀bọ̀ yìí sọ lóbi lé sọ láwọn èèyàn lé.
Ọ̀rọ̀ pòbí kọ́ gbígbé orí tẹ̀ mú wáyé, àwọn òwò náà mú kinní wá, ọ̀rọ̀ òbí kọ́.
Nínú Kùránì yín náà ti yọ jáde.
Àwọn wo náà mú kí ni wá?
Ọ̀rọ̀ òbí kọ́ leléyìí. Ṣẹ́rí nǹkan téèyàn ò bá ṣe, ṣẹ́rí ẹni sọ kinní kan fún yín. Tí nǹkan tẹ́ ẹ bá wà nìkan tẹ́ ẹ̀ ṣe dáadáa, màá ṣàlàyé kan fún yín tẹ́ ẹ̀ ṣe dáadáa ń bẹ̀.
Aláwọ̀ wo náà mú kí ni wá?
Ṣé ń gbọ́? Ṣẹ́rí dáadáa.
Mr Gafron Plumby ṣẹ́ wà ń bẹ̀?
Mo wà nígbà ìjàre ẹ fi Mr.
Tó wà bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ yín o.
Ẹ lọ ka Quran kó yé yín dáadáa kẹ́ tó padà wá.
Ẹ̀ka lẹ́sẹ̀ Muslim ní.
Ẹlòmíì kan máa ń kàn argue upside down ni.
Wàláì Ọlọ́run.
Irú ẹni tí ó tẹ́ ẹ padà yọ kúrò ẹ náà, ẹ bá wọn pé làákàyè ó kéré, because àwọn argument tó ń bring gan kò bá ọpọlọ mu. So torí tiẹ̀ gan ló jẹ́ kí n wọ life yẹn tẹ́lẹ̀. Mo fẹ́ bá a sọ̀rọ̀ níbọ̀, ó ti kúrò lọ́la. Wọ́n ti tẹ́mi kan understand ní program mi pé kò ń ṣe everybody náà ni làákàyè ẹ̀ ó pé mọ́, because religion yìí kò sí ìkọ̀kọ̀ síbẹ̀, irọ́ lásán ni. Everybody wọ́n dẹ̀ mọ̀, but a lè fi torí àwíjàre kí tó tán lẹ́nu. Wọn ò fẹ́ gbà pé kíní yìí irọ́ ni, of which everybody wọ́n mọ̀ pé irọ́ ni, because ìyẹn.
Bàbá ẹ wọ́n ti kàn, ẹ jẹ́ ká pe àfa oníkéwú. Àfa oníkéwú, ẹ̀ka alẹ́, ẹ lè ṣí máìkì yín.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Aleykum salam rahmatullahi wabarakatuh.
Tí ilẹ̀ Lárúbáwá lẹ wà ní tẹ́ sálámù.
Àbọ̀rú àbọ̀yè o.
So ẹ jẹ́ ká máa fi lárúbáwá sọ̀rọ̀ lọ́ba yẹn bẹ́ẹ̀ ṣe fi lárúbáwá kí wa.
Aleykum salam wa rahmatullahi wa barakatuh.
ايش
Ẹ yẹ fi lárúbáwá máa sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ máa sọ
MS
Wàyí wà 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 wà
lárúbáwá lọ yẹ.
تفضل.
wà wàyí mò ń bọ̀, mò ń bọ̀.
MS Olówó Èkó jẹ́rọ fún Arabiya.
Wà ń kuntum ila wariduha.
Kois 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 abibi kois.
Kàfáyà kàfáyà kàfáyà.
Tamam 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 wallahi. Yẹrọ fún Arabiya.
Ìtàkùn nàbíyá.
Yasin yasin muluku wà ní fatiya.
Olórúkọ kéwù kẹlẹ́mú Arabic.
Wisini wasini yasin kúlẹ̀ aláwù. Ẹ̀yà gbogbo kéwù náà lè máa fi sọ máa sọ dọ̀rọ̀, ẹ lè mú anyone. Ọlọ́wọ́ ya wèrè.
Ana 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 kẹlẹ́mú Arabic.
كله يعني ليس من لست من من لغة
Wí
Anta
العربية يا شيخ.
kẹlẹ́mù arabi sìlà fatiya sìlà amini sìlà mudiru.
anta kẹlẹ́mú Arabic.
Ó dàbí wèrè kan tó ní ibo ló ti rí láwàní tó wé tó ní sìlà Nàìjíríà sìlà amiru sìlà mí ìyàlà mú àwọn wèrè.
وصابي.
Kẹlẹ́mú olórúkọ kéwù sẹ gbọ́ Arabu ni.
Alẹ́ oníkéwù àmọ́ orúkọ yín la ṣe máa ṣe máa pè yín.
So ẹ kálẹ́.
Oníkunkéwú, Oníkunkéwú lórúkọ wọn.
Yeah, ok, Oníkunkéwú, ẹ kálẹ́.
Àbí akéwú gba góòdì, akéwú gba pàǹdà.
So àáfà, ẹ káàbọ̀.
Èmi náà sọ ní ìsìnkú
It's okay, àáfà, bá ṣe máa ń ṣàwàdà bílẹ̀ kankan nìyẹn. So bá a ṣe rí orúkọ yín, a ti mọ̀ pé ọmọ Lárúbáwá ni yín. So nǹkan tá à ń tọ́ láti jẹ́ káwọn èèyàn wá mọ̀ náà ni.
Kì í ṣe ọmọ Lárúbáwá.
Ẹ ṣe sùúrù, àáfà. Nǹkan tá à ń jẹ́ láti jẹ́ káwọn èèyàn wá mọ̀, téèyàn kan sọ lẹ́ẹ̀kan wípé Islam, wọ́n fẹ́ Arabize wa, wọ́n á ní èdè wa kò dáa, orúkọ wa kò dáa, àṣà wa kò dáa, àfi gbogbo nǹkan tó bá jẹ́ ti Lárúbáwá, wọ́n á kó wa lẹ́rú fúnra Lárúbáwá. Òun ló fà á náà lẹ́yìn náà fi ń kọ orúkọ yín ní èdè Lárúbáwá. Irú ẹni tó wà lókè ńsìn tó ń jẹ́ Adéwálé, àti mọ̀ pé ọmọ Yorùbá ni bọ́rú orúkọ tí yín sìn, àti mọ̀ pé ọmọ Lárúbáwá ni yín. Nǹkan tẹ̀lé wá ṣe ń bì náà ni pé ẹ wá defend ilẹ̀ Lárúbáwá. So báyìí nìsín, torí ẹni tó kọ́kọ́ sọ yìí, ẹni yẹn sì wà ń sálẹ̀, ẹni yẹn gan ti send request. So ẹ jọ, àfà, ta ni Allah?
Ọlọ́run tó dá every one of us.
Ok, ẹ jọ, báwo ni Ọlọ́run ṣe rí?
Báwo ló ṣe rí bí ti báwo? Òun ló dá àfọlákùnrin.
Bá ǹjẹ́ Ǹjẹ́ a lè sọ pé báyìí lọ́lọ́run ṣe rí? Ọlọ́run lórí, Ọlọ́run nẹ́sẹ̀, Ọlọ́run, ǹjẹ́ èèyàn lè describe Ọlọ́run?
Rárá, ẹ lè sọ pé ẹ lè describe Ọlọ́run.
A ò lè ẹ get everybody, àgbà àwọn tó wà níbí náà ń gbọ́ wa, kò séèyàn kankan tó lè sọ pé báyìí ni Ọlọ́run ṣe rí. Ẹ jọ, ṣọlọ́run nílé?
Ah, fawqa as-samaa al-arsh. Allah ó wà ní òkè. Ó fi yé wa náà Al-Qur'an bẹ́ẹ̀. So,
Ìbéèrè tí n bá bí yín ni kẹ́ ẹ dáhùn. Ṣọlọ́run ní ilé? Ilé bí ẹ bẹ́ẹ̀ ṣe wà ní sìn, ẹ nílé tẹ̀ ń gbé. Ṣọlọ́run nílé báyẹn, ilé tó ń gbé?
Allah wà lókè, so ilé lókè rẹ̀. Ilé rẹ̀ ní òkè.
Ní ilé ayé bí, ṣé Ọlọ́run nílé? Mi ò tí ọ̀rọ̀ Ọlọ́run bá yín sọ báyìí, mi tẹ̀ bá yín sọ̀rọ̀ Allah, Ọlọ́run
Rárá. Masjid, al-masjid náà.
Ok, Allah ní masjid, ó nílé ní Ó nílé ẹ̀hẹ́n, ó ní ojúbọ.
Ibi tá a ti máa ń sìn. Ó sí.
Ó ní ojúbọ, ojúbọ nìyẹn náà.
Máa ń sìn, wọ́n ti sọ wọ́n níbi táwọn ti máa ń Ti ń sìn Allah, bẹ́ẹ̀ ni.
Táwọn ti ń sìn, bẹ́ẹ̀ ni. Náà Bẹ́ẹ̀ sọ́nsìn, nǹkan tí gbogbo wa dìmú náà ni wípé kò sí nǹkan tó lè sọ pé báyìí ni Ọlọ́run ṣe rí, but Allah ó ní bó ṣe rí. Mo fẹ́ gbé àdìtì kan jáde, mo fẹ́ kẹ́ ẹ bá wa kà á, kẹ́ ẹ bá wa tú àdìtì yẹn, ṣe gbọ́?
Ẹ mọ̀.
Ẹ bá wa ka àdìtì yìí sà, àfà, ẹ ṣe.
أخبرنا قتيبة بن سعيدة قال حدثنا سفيان عن عمرو مولد وأنبأنا محمد بن آدم بن سليمان عن ابن سعود صلى الله عليه وسلم قال إن المقسطين عند الله تعالى على منابر من النور على يمين الرحمن الذين يعدلون في حكمهم وأهلهم ومالوا. وقال محمد في حديثه وكلتا يديه يمين. نعم.
Ẹ bá wa tún nǹkan tẹ́ kà sà, ẹ bá wa tún Yorùbá káwọn tó wà sálẹ̀ lè gbọ́ wa, ẹ ṣe.
Sunnah.com. Naam. Sunnah.com, níbo ni ẹ ti rí àdífì?
Wọ́n tún náà sà, wọ́n tún nǹkan tẹ kà, ṣẹ́gbọ́n.
Kìtàbù wo ni?
Àfa, ẹ ti pa máìkì o, ẹ bá wa tún nǹkan tẹ kà, ṣẹ́gbọ́n. Ah, pé bó láti rí.
Lórílẹ̀ ó ti gòbè.
Wọ́n ti ń pè wọ́n kán bọ́lẹ̀ nìyẹn.
Àkànbí, wọ́n níbo lẹ ti rí àdìsí lẹ́yìn tó kà á tán?
Wọn jẹ́ pé Wọn jẹ́ pé wọ́n máa tú.
Níbo lẹ ti rí àdìsí?
Ẹ gbọ́dọ̀ tún nǹkan tẹ́ kà.
Àwọn Àkànbí àdẹ tí fún wọn jìnnà, àwọn kan wà wò pé ibo lẹ ti rí.
Saudi Arabia láti
Ọ̀gá o.
Àáfà, àti ẹ bá ń sọ̀rọ̀ àgbọ̀ yín o, ẹ tan máìkì.
Big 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 scholar dẹ̀ ni o.
Ẹ ní láti tan máìkì yín o, àáfà.
Naam.
Ọ̀rà yóò yẹ bá wa tú, ẹ ṣe.
Naam. So àwọn tó gba àdìsí wa láti rí àkọ́kọ́. So ó ní àwọn àdìsí kan tó wà da'if lọ́dọ̀ wa, tó jẹ́ pé àwọn àdìsí tó weak. So àwọn àdìsí kan wà mọ̀ọ́dọ́ àwọn tó gba
Ẹ mọ gbé sókè kan rí òkè, ó wà ń bẹ already.
Ẹ ó wà ń bẹ, àfa, ẹ wò sàlẹ̀ yẹn, kí ni wọ́n kọ síbi grade yẹn?
Ẹ wo ọ̀nà. Obi Darussalam Sahih.
Darussalam yẹn, kí ló kọ síbẹ̀? So ẹ sọ túmọ̀ ẹ̀ fún àwọn ọmọ àwa Yorùbá, kí ni túmọ̀ ẹ̀?
Ms, ẹ má bínú, ẹ kálẹ̀ o.
Àáfà yóò ti lọ o.
Ṣe rí àáfà ò lọ bí a network àáfà ni.
Ẹ ó dàbí wọn bóyá wọn dẹ̀ ń kọ wọn ní. Àáfà yìí ti pa máìkì o. Tẹ́ ẹ bá ti lọ síbi tẹ́ ẹ lọ yẹn, àáfà, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, a ò lè gbọ́.
Ms, ṣe mọ nǹkan tí ọpọlọ àwọn èèyàn fi kúrú sínú ẹ̀sìn Islam yẹn?
Yeah.
Ìgbà téèyàn ń ka hadith tó dẹ̀ rí great sohin, tó tún wá ń béèrè pé àwọn hadith kan wá dọ̀híf láì jẹ́ pé o ò lójú, ah, ó lágbára o.
Ẹ má jẹ́ kí ẹ má jẹ́ kí ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀.
Ilé fẹ́ sọ àwọn ọ̀rẹ́ wa dà báyìí.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́. Ṣe rí gbogbo àwọn tó máa lọ sí Arabic school àtàwọn tá à ń lọ sí confessional schools tó yẹ pé a lọ kàwé bóyá ní university, gbogbo wa la máa ń ṣe projects, la máa kọ research topic, la máa ṣe oríṣiríṣi thesis.
Now, àwọn tí wọ́n ń lọ sí school, Arabic school, àwọn náà máa ń kọ hadith, wọ́n máa ń kọ àwọn kéwú tó máa ń kọ yìí. So kéwú tí wọ́n ń kọ yìí, ìyẹn ò túmọ̀ sí wípé òun ni the guidance of Islam àbí òun ni a fi ń practice Islam. So a ní Quran tó jẹ́ the guiding book tó ń guide Islam, and àwọn hadith tó dẹ̀ wà tó jẹ́ hadith tí ó jẹ́ authentic. Tẹ bá mú anything jáde nínú hadith tó jẹ́ authentic, bóyá either Muslim or Buhari inú any of the two, then lè sọ pé nǹkan tá à ń sọ lórí ìkànnì yìí ó jẹ́ nǹkan tó jẹ́ A lot of people can write anything as regard Islam.
Ẹ àfa Adéwálé, àfa Adéwálé, àdìsí tó wà lójú bọ́ọ̀dù yìí tí authentic ni àbí?
Èmi ò lè gbárù.
Ẹ mú tu Mr. Adéwálé yẹn, jẹ́ káfà tó ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀ lọ. Àwọn kan ń sọ ọfà yẹn máa sọ̀rọ̀ lọ.
Ok, àfọ oníkùnkéwú ẹ̀ continue.
Wọ́n kàn kan pọ̀ original ẹ̀yin ṣàròyé pé àwọn kan lè kọ àdìsí.
Gbàtẹ́ rí great sọ̀hìn ẹ wá tún complain.
Àfà yín Nàìjíríà wo ló ti kọ àdìsí rí?
I don't understand you guys.
Ẹ pa máìkì yín, Mr. Adéwálé, ṣe gbọ́. Miss àfà oníkéwé, ẹ máa sọ̀rọ̀ lọ. Ṣáfà yín kan ti kọ àdìsí ní Nàìjíríà tẹ́ ẹ̀ ní wọ́n kọ àdìsí ni?
Hadith yìí ṣe authentic.
Àfà oníkéwé, ẹ tún nǹkan tẹ kà, ẹ gbọ́, ẹ ṣe à ń dúró dè yín.
Àfọ oníkéwú ń kọlù ni.
Mi ò ṣọ́ọ̀pá àfáà yìí máa mi ò ṣọ́ọ̀pá àfáà yìí máa tú àdìtì.
Àáfàá oníkéwú, ẹ ti lọ mu tíì o.
Mò ń bọ̀, Big Joes, mi ò ṣọ́ọ̀pá àfáà yìí máa tú àdìtì yìí o. Àfà, ẹ tú kinní tẹ́ ẹ kà yìí.
Ms baba, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káfáà tú kínní àáfàá ẹ̀ tú.
Hadith yìí wà sahih.
Big Joes, ẹ ṣe sùúrù. Ẹ mo fẹ́ ká àfáà yẹn sọ̀rọ̀. Àfáà yẹn ń lọ.
Ms ẹ lè àfa oníkùnkéwú ò rẹ́dí ó ti ní too much of call.
Tá àfáà yẹn bá sọ pé kò wà sọ tá àfáà yẹn bá sọ pé kò wà sọ yìí, torí àwọn èèyàn tó ń wò wá ń bì, àwọn èèyàn tó ṣe àwọn èèyàn mọ̀ pé àṣẹ lè parọ́ náà, mọ̀ pé sọ yìí àdìtì ni. A máa gbé hard copy jáde, máa rí bẹ̀ fún kò ń ṣe sọ yìí.
Kò í ṣe sahih. Kì í ṣe sahih.
Ẹ jẹ́ kọ́kọ́ tún nǹkan tẹ̀ kà ń bẹ̀ tá àdìtì yẹn bá kí ń ṣe sọ yìí.
Ẹnu ms ẹni yìí ló fẹnu ẹ sọ pé Darussalam ń sìn.
Ó
So ẹ máa gbọ́ àfà oníkéwú, kí ni wọ́n kọ sísàlẹ̀ yẹn? Kí ni wọ́n kọ sísàlẹ̀ àdìsí tẹ kàtọ́ ń sìn?
Jerusalem tẹ́ ẹ̀ ń sọ yìí, institution kan ni. So institution
Ok, ẹ Mr. Adéwálé, ok, ẹ jẹ́ kí oníkéwú pa mic. Mr. Adéwálé, ẹ ṣí mic yín, ó yẹ ṣí mic yín.
Bọ́lẹ̀ kúrò lórí platform.
Ẹ kí Mr.
Mr.
Adéwálé
Adéwálé, Mr.
We are here to get a fact.
Adéwálé, Mr.
Ẹ ti ṣàwọn èèyàn lọ́nà tó pọ̀.
Adéwálé, ṣe fẹ́ ṣe fẹ́ kà á àbẹ fẹ́ rojọ́, ṣe fẹ́ kà á bì?
Bí mi ò lè ká, ẹ máa gbọ́ mi, mi ò lè ká.
Ẹ mọ bí wọ́n ṣe máa díje original.
Any
Àwọn báyẹn má bá wọn rojọ́, ẹ̀kan fọ́rí wọn mọ́ kàbá ni. So ms tí àfa oníkéwú yẹn bá fẹ́ tu kọ́ tó bá tu, ẹ fọ́rí wọn náà mọ́ kàbá. Ah, ní táìmù láti máa rojọ́ wẹ́wẹ́ ṣẹ̀gẹ́t àṣírí ti tú ìsàṣírí ti tú.
Ms baba, ẹ jọ̀ọ́.
Àáfàá oníkéwú kàn lọ mu tíì ni.
Ms baba,
Mr.
ẹ jọ̀ọ́.
Adébáyọ̀.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ẹ bọ́ ẹ má bínú, ẹjọ́ yín èèyàn tẹ̀ ń wò wá, mi ò mọ reason tí ṣe rí bá a ṣe lè kúrò lóko ẹrú yìí.
Fẹ́ béèrè nǹkan pé
Ah, àwa la a máa ṣiṣẹ́ gan, àwa la máa gbogbo alájọ máa ṣe o. Àwọn àfáà yìí wọ́n ń parọ́ fún wa ní tọ́ bá ti rí ibi tó da, ibi tó da, tó
Ọwọ́ wa ló wà.
Wọ́n bá yín wa jẹ́.
dùn tó dùn náà máa kà fún yín, tàbí kán máa kà á, kán máa tútù kùtù fún yín. Confam la sọ fún yín, àfáà kà kínní kò lè tú.
Ẹ mọ̀ pé Arabic ni láti kéèyàn translate ẹ̀, ó máa ń le translate nǹkan tó máa dùn lọ́ máa fún wa.
Àáfàá oníkéwú, ẹ gbọ́dọ̀ tún nǹkan tẹ́ ẹ kà ń bì o. Tẹ́ ẹ bá tu, mo máa so yín mọ́ bì ni o.
Ó dàgbà àfáà yẹn gan ti pọ̀ bí ó dàgbà ti pa dátà o.
Wọn ò pa dátà wọn lọ́wọ́ lọ mu tíì.
Ms baba, ms baba, ẹ jọ̀ọ́, ẹ ká béèrè lọ́wọ́ àfọ oníkéwú yẹn pé èèyàn mélòó ni ànábì pa? Ẹ mọ̀ pé kéèyàn mọ̀
Ẹ tiẹ̀ sì fi bí pa lẹ̀, jẹ́ kán tiẹ̀ sì kán ka ilé ìtàn tú yìí. Kán tú ilé ìtàn ká yìí.
Àwọn ti sá lọ, ti sá lọ.
Àbí ms, àbí àáfàá ò mọ lárúbáwá ń tú?
Àfáà ó mọ̀, ó mọ̀, ó ti kà náà. Àfáà ti kà bọ́yìí kà tó délẹ̀ báyìí, the next thing tó máa sọ ní pé àdìtì kò làdìtì.
Big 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 scholar ni. So wọ́n rẹ̀ ń ṣẹ́ wá bíbà yìí ni. Ẹ jẹ́ ká ní sùúrù fún ṣẹ̀rí pé àwọn tó rẹ̀ ń ṣẹ́ wá ló ń pè látàárọ̀ yẹn. So wọ́n ti ń kọ́, wọ́n ti mọ̀ pé ibi tó wà yìí, wọ́n ń jí kó yẹ pé ibi tó wà yìí ojú ogun ni o. Tó bá gbọ́, ó le kokoko bí ojú ẹja, àwọn tó ń pè bẹ́ẹ̀ lélẹ̀. So wọ́n bọ̀ lọ educate ẹ̀ kó tó sí mic ẹ̀. So gbà ẹ̀ lòun náà tó mọ ibi tó wà, torí ẹ ó bóyá speak like a good scholar. Ìkan tó kọ̀ yà mí lẹ́nu lọ́dọ̀ ẹ̀ ni pé ó ń pe àdìsí yìí ní dohif, tó dẹ̀ rí nísàlẹ̀ tó kọ great sohin.
Àkànbí àfáàyàn tí kò sọ pé sọ yìí ni o, ó wá padà wá yí ẹnu padà oríṣiríṣi.
Ọlọ́run.
Nǹkan tó rí ṣọ̀kì ẹ̀ ni èèyàn gbọ́dọ̀ rélè náà kí.
Látàárọ̀ á dá fún yín.
Nǹkan tó ṣọ̀kẹ́ ó rí ìtumọ̀ wọn gan ni àṣírí ti tú, àfáà ti dé òkè.
Oníkùnkẹ́wù ti dé padà o.
Àfáà ó sì lọ. Àfáà yẹn.
Àáfàá ẹ̀ ń waste data wa o. Ah.
Tẹ́ wo bí ẹni long report náà lè drop ẹni tó bá tó ti kúrò lójú ṣẹ́gẹ́t.
Tó ó sì yé mi, ó sì yé mi. Àfáà ẹ wà
Àfọ
Tẹ́ni bá tó ti
ń bẹ̀.
oníkéwú, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
kúrò lójú kìíní sìn, ẹ drop wọn kọ́ wọ́n report page ẹ drop ẹni báyìí.
Ó sì ó sì ó sì lọ, ó sì lọ.
Wá.
Lóòótọ́ ni àwọn ẹnìkan pè mí gan pé òun ò rí láìfù wa.
Report ní ṣẹ́gẹ́t tíyẹn bá ti ms tó bá ti kúrò lójú kìíní báyìí bí ẹ̀ẹ̀mejì, ẹ máa drop wọn, ẹjọ́.
So ẹ̀yin èèyàn wa, àfáà
Ẹni tó wọlé tó bá fẹ́ bá wa tù òun lè kà kó tù àráyè ẹjọ́ ẹjọ́ wẹ́wẹ́ o ṣẹ́gẹ́t.
Ó ń pa dátà, ó sá lọ ní olówó Èkó.
Mr Mr Lexis, Mr. Lake
Ẹ jọ, ẹ jẹ́ ká continue ọ̀rọ̀ wa náà.
Lake Ziz kí ni a mọ̀ sí bẹ́ẹ̀. So Big Afa, bá a ṣe máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ níbi àwọn èèyàn tó jẹ́ pé a máa wo capacity.
Ẹ tún gbé Big Afa wọlé.
Mi ìmẹ́ni tó gbé wọlé, èmi kọ́.
Sọ náà.
Èmi kọ́, ìmẹ́ni tó gbé Big Afa yìí wọlé.
Ẹ má bẹ̀rù náà, ẹ má ó yá, mo mọ̀ tí mò ń sọ, ẹ láyé mi, ó yá, ẹ láyé mi, mo ti gbọ́. Ẹ̀sìn ó yá, Mùsùlùmí lèmi, ẹ má bínú.
Kí ni nǹkan tó ń sọ? Kí ni nǹkan tó ìwọ tó ń sọ̀rọ̀ tó sì ń jagídí tó listen? If you want to learn, you have to calm down.
Mi ò ṣagídí.
So wọn ò lè bí yẹn
Èmi náà
Tẹ́ni bá fẹ́ sọ̀rọ̀ ms àti wà ní topic yìí kó bá wa ka kinní yìí tó bá fẹ́ sọ̀rọ̀ ẹjọ́.
bàbá èèyàn lè jẹ́ ẹrú, ìyá èèyàn ò lè jẹ́ ẹrú, wọ́n tún wá bí yàn sóko ẹrú, ọmọ tó tún wá bí náà kóun náà tún wá
Ẹ̀hún big afa tẹ bá wà bí ẹ lè ka kinní ẹjọ́ à ní time ṣẹ́gbọ́n.
Mi ò ẹ mọ̀ kan, ẹ mọ̀
continue lóko ẹrú.
Àkànbí, ẹ jẹ́ kẹ́ni ka kinní ọkọ̀ bọ́lẹ̀ à ní ẹ má ìka entertain ẹjọ́ wẹ́wẹ́ ẹjọ́ tẹ́ bá ti lè ka ẹ lè bọ́lẹ̀.
kan, ẹ mọ̀ kan. Ẹ ẹ Mi ò ṣẹjọ́ wẹ́wẹ́, èmi ò ṣẹjọ́ wẹ́wẹ́. Mùsùlùmí ni mí, ipò kan tí mo fẹ́ kà yìí, nǹkan Ìsìlámù ni.
Ẹ mọ̀ topic táwọn à ń sìn, ẹ ka kinní ọkẹ́ drop à ní time ṣẹgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Tẹ bá drop mi, ẹ accept defeat nìyẹn o, ṣé mo bẹ́ẹ̀? Báwo yẹ bẹ́ẹ̀ kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ 2 minutes ọ̀rọ̀ two
Accept defeat bá wa ní kẹ́ ẹ̀ka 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 kí ni a ò ní time tó bá
Ẹ fẹ́ ní ẹ̀hún ms Mr Adéwálé ti wọlé, ẹ lè ní kí Mr Adéwálé kà.
Ms ms ò lè ms Ẹ ní ìdá ti drop mi.
A ní time.
Ẹ ti understand?
Tẹ́ bá tiẹ̀ wọlé, ẹ kíyàn, ẹ kọ́kọ́ kí wa, Mr. Adéwálé.
Big Joe ti wá, Big Joe ti wá bí tẹ́lẹ̀. Mr Adéwálé, Mr Adéwálé, ṣe rí ibi àwọn tó àwa tẹ́ ń bá sọ̀rọ̀, a kì í ṣọmọ kékeré.
Ẹ fi kíkí lẹ̀, mo ti wà bí tẹ́lẹ̀.
Àwọn tó dẹ̀ ń wò wá, ẹ ṣe sùúrù sà.
Kò sẹ́ni tó jẹ́ kékeré. Gbogbo táwa bíbá fẹ́ wá kẹ́kọ̀ọ́ ní ká lè kọ́ra wa.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe ẹ ṣe sùúrù sà. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀, wọn kì í ṣòmùgọ̀. Ẹ débílẹ̀ kan, yẹn sọ pé àdìtì kan, àdìtì tá a gbé síbẹ̀ òun nìyẹn. This Sunnah Nisa, it is an authentic hadith. Nọ́mbà ẹ̀ wà ń bẹ̀, grade ẹ̀ wà ń bẹ̀. Àáfà yẹn kà Àáfà yẹn
Darussalam. Darussalam institution ní Darussalam. Ẹ lè lọ University of Ibadan kẹ́ ẹ kọ thesis ní kẹ́ ẹ kọ thesis.
Ẹ fi ẹ fi institution tó jẹ́ definitely tí tí Darussalam bá jẹ́ institution, Ẹ hold on, tí Darussalam, ẹ hold on sẹ́.
Ṣé understand? So ẹ jẹ́ ká jọ láyé ra wa.
Ẹ hold on sẹ́.
Gbogbo àtàwọn bíbá ẹ ms ò ń ṣèyàn.
Ìfẹ́ kà ní àbọ̀fẹ́ rojọ́ àwọn òní time fẹ́ jọ́ wẹ́wẹ́ náà.
Ẹ ṣe sùúrù. Tí Darussalam bá jẹ́ institution, àwọn Islamic institution ni, tó bá grade hadith ní sọ̀hí, tó jẹ́ pé gbogbo hadith yẹn, àwọn ààrẹ àwọn hadith táwọn fúnra wọn náà grade tó sọ pé dọ̀if, àrí tó grade tó sọ pé hasan ni. So this particular one, sọ̀hí ni. Ẹ wá lè débí kẹ́ máa sọ pé ẹ Darussalam, ẹ hadith yẹn kò sọ̀hí, wọ́n kọ̀ọ̀kan sọ̀hí sí ni. Ṣẹ́yìn lẹ, ẹ̀yin lẹ́ni Islam ni? Ṣẹ́yìn lẹ dá Islam lẹ̀ ni?
Ṣé mo lè answer?
So nǹkan tá a fẹ́ níbí ìsìn bẹ́ẹ̀ yẹ tán mic yẹn, ẹ ka hadith ìkẹ́jẹ̀ tu fún àwa ọmọ Yorùbá tá a wà níbí. It's as simple as that. A fẹ́ gbọ́ anything.
Ẹ ṣe èmi tẹ̀ ń bá sọ̀rọ̀ Ọmọ Yorùbá ní mí.
Ẹ ka hadith yẹn kẹ́ kú.
Tẹ bá rúkọ mi, Adéwálé ló wà ń bẹ̀.
Kò, àwọn ọmọ Fúlàní náà ti ń jórúkọ Yorùbá.
So ṣe rí ní Islam, àwọn àdìsí tí a gbà wọlé, tá a mọ̀ pé eléyìí àdìsí ni, is àdìsí Muslim. Ká ní Muslim lẹ ti yọ léyìí ń sìn, a máa mọ̀ pé authentic nìkan tá a sọ
So báyìí sìn sọ yìí, Muslim lẹ tún fẹ́ máa lọ báyìí, àbí?
Yẹ ká lọ sí yẹn. Anything tẹ bá rí ní ìwé. Thank you very much, thank you very much. Béèrè lọ́wọ́ ẹ̀.
Bí
Èmi náà béèrè, ẹ jẹ́ kí n answer. Ẹ má bínú. Ṣe rí, tá a bá fẹ́ mọ̀ bóyá àdìsí wà sọ yìí àbí kò sọ yìí, one, ibo ni àdìsí yẹn ti wá? Àkọ́kọ́ wò, for example, tá a bá fẹ́ quote, bí à ń kàwé kan lọ, a fẹ́ quote nǹkan kan, a máa rí tó máa kọ nínú ìwé kan báyìí báyìí báyìí, wọ́n máa fi date, wọ́n máa fi sí i. Orú àdìsí tá à ń wò, ìtajọ́ ń wò lórí kínní, ìdí tá a fi máa mọ̀ pé kò sọ yìí ni wípé is ẹ lọ wo site tí wọ́n ti gbé wá, sunnah.com. Ta ló ní sunnah.com?
Bàbá Adéwálé, àwọn wo ló gba àdìtì wa?
Ẹ ní sùúrù mà. Ẹ ní sùúrù.
Hello sir. Hello, àwọn wo ló gba àdìtì wa, eléyìí particular one tó wà níbí?
Ẹ̀yin lẹ gbé wá, èmi ò rí sàlẹ̀.
Náà ó yẹ ẹ wò, ẹ wo àdìtì yẹn, àwọn wo ló gbé, àwọn wo ló gbà wá? Ẹ bá wa ka ìgbà wá wọn jáde.
Èmi ò kò sí ẹni tó gbà wá bíbá.
Tẹ fẹ́ kà àbí ẹ fẹ́ àbí gbogbo ẹjọ́ tá à ń rò? This is not a baby show. If you want to read, read. If you don't want to read, drop to comment section. Ṣe fẹ́ bá wa kà bẹ́ẹ̀ kà?
Naam.
Ẹni ẹ sì ní sùúrù náà, ẹ jẹ́
Èmi ò
Àwọn tó gbà wá.
kí Mr. Adéwálé, Mr. Adéwálé, àwọn olóògbé ẹgbàá wá ìwá. Now you want to read or you don't want to read? Show bí òun ṣe baby show pé kà á mi kà á kà á mi kà á, èwo ní gbogbo jágbajàgba yẹn?
Ló ń gbé Mr Adéwọlé wá sókè, ẹni lóun ò lè kà nǹkan wáì tó ń bring ẹ. Ìwọ kọ ẹni tí ò ti da tíra kan tó ń sọ pé nǹkan dọ̀yìfò ni ẹ ò tí ì kọ tíra.
Mr. Adéwálé,
Sọ ẹ jẹ́ má bring ẹ wá sókè mọ́, kò ready láti yẹn. Tó bá fẹ́ kàánú wọn ni kẹ́ gbé wá, ṣẹ gbọ́, ẹ jọ.
Ó ní
Wọ́n lè fẹ́ sọ bíbá ẹ̀dá jẹ́ ló sinmi kà mí kà má kà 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 mí kà gbogbo kìíní.
Ẹ dúró. Ẹ ti àwọn tó gbà wá ní àwọn Sa'idi, Sufiyan, so gbogbo àwọn tó gbà wá ní, àmọ́ tá a bá rí àwọn tó gba àdìsí wa
Ẹni sùúrù ẹ máa ó yẹ máa dárúkọ àwọn tó gbà wá.
Àwọn náà ti kọ̀ yìí, wọ́n ní akhbarna wọ́n ròyìn fún wa.
Ẹ Big Joe, ẹ yẹ kán tú kínní, ẹ má stress ẹ má kán má stress wa jàre.
So àwọn tó ròyìn rẹ̀ fún, tó ròyìn àdìsí yẹn fún wa, àwọn Sa'idi, Sufiyan, Amri. So tá a bá rí àwọn tó bá gbà wá tán, yóò ní ẹni tí ó rọ wí rẹ̀ tó fi jẹ́ pé ní ó jẹ́ Tí àdìsí yẹn fi wà authentic, ta ló wá rọ́wì rẹ̀? Ṣé Bukhari ni? Ṣé Muslim ni?
Àfa Ìdírísì, ẹni sùúrù. Àkọ́kọ́ ni pé nínú àwọn aládìsí tí wọ́n wá authentic ni Sunan An-Nisa'i wà, ṣé bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́?
Naam.
Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Kùtẹ́ibà bun Sa'id, ṣó wà nù àwọn sàhábà bí òsì?
Ó wà nù.
Ẹlẹ́ẹ̀kẹta, Abu Sufyan tó tẹ̀lé yẹn, ó wà nù àwọn sàhábà bí òsì?
Ó wà mẹ́.
Ok, Amúrì bùnà Asi yẹn, èyí tó sopọ̀ máa nàbì gẹ́gẹ́, Amúrì bùnà Asi tó sọ pé á ní nàbì tó gbọ́ lẹ́nu ànábì yẹn gẹ́gẹ́ ní èyí tó ń sọ̀rọ̀ yìí gẹ́gẹ́, ó wà nínú àwọn sàhábà bí òsì?
Ó wà nù. Ìgbà tí wọ́n ní
ẹni yìí ó dọ̀ yín.
Bẹ́ẹ̀ni, kì í sáà àdìsí ẹni ẹ wo kẹtẹ́kọ̀ọ́ Sahihu Darussalam.
Ẹni sùúrù, ẹbí Darussalam lẹ̀, àwọn ṣéènì
Mo lè gbà wá, lè gbà wá àdìsí báyẹn, àdìsí ò bá ti.
Àwọn tí wọ́n gbàdí sí yìí wá, sàábé ni gbogbo wọn, gbogbo wọn náà mà nábì, àwọn tó bá nábì.
Èèyàn lè kọ́ àdìsí kó kọ́ sí.
Ó kọ́ bí ẹ bá wò kí lẹ́yìn bí báyìí nà.
Kà kí ló dé? La ilaha.
Wọ́n wí Súnánì Ànísáyí ní gbogbo ayé náà ti mọ Súnánì Nìsáyí, àdìsí sọ yìí, gbogbo àwọn tó gbà wá wà òkè, kí lẹ fi sọ pé àdìsí yóò dá?
Ta ló wá rọ́wì rẹ̀?
Rọ́wì à, ẹ mọ̀ túmọ̀ rọ́wì ni.
Rọ́wì, ẹni tó gbà wá, naam. Ó máa ń ní ẹ dúró.
Súnánì Nìsáyí kọ́ ni Ẹni tó kójọ kọ́ ni, ẹni sùúrù. Súnánì Nìsáyí ló kádìsí jọ, ẹ máa gbọ́.
Ta ló kójọ? Ok, Nasai, ok, náà ti kọ́ sáré yìí, naam.
Ẹni sùúrù. Súnánì Nìsáyí òun ló kádìsí jọ, ṣẹ́ ń gbọ́? Now, rọ́wì gangan ni tó gbàdìsí látọ̀dọ̀ ànábì gangan ni Amúrù bùnà As. Amúrù bùnà As nínú àwọn sàábé tó dẹ̀ jẹ́ jagunjagun ni. Kí lẹ fẹ́ fi deny àdìsí?
Aziz yẹn wà da'if, that's all.
Àfa yóò mọ nǹkan, olódo ni ẹ. Kí lẹ fẹ́ fi dàn áfà àdìsí yìí ni mo bí yẹn sọ tó fi dàn áfà.
Wallahi, wallahi, uqsim billah, anta jahil, wallahi.
Wàláhì, olódo ni ẹ. Gbogbo àwọn sàábà wà.
Láyé ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀, àfa yìí ti wà ní tẹ́lẹ̀.
Aláìmọ̀kan ni Aláìmọ̀kan.
Àfa yìí dẹ̀ fẹnu wọn sọ pé sọ yìí làdísì, ó dàpọ̀ wá gba kọ́.
Ah, oní irọ́ ni Oní irọ́ ni.
Tọ́ máa dé padà, wọ́n wá ní dọ̀ yìí fún ni. Ẹ máa gbá àfa tí ẹ bá ti lè kà ẹ bọ́lẹ̀.
Wallahi.
A ti mọ̀ pé wọ́n pè yín lórí fóònù ní olódo.
Oní irọ́.
Àṣírí aláàtú ó di pé ó dọ̀ yìí fún ni, dọ̀ yìí fún kọ́ sí.
Oní irọ́ ni.
Ó ti wá dójú ẹ̀ báyìí, ẹ máa rí ìwé yín ẹ̀ẹ́dẹ̀ lè kà mọ́ torí pé ẹ fẹ́ ẹ máa pík àwọn tẹ́ ẹ máa kà.
Pìtìpìtì ayé ti bá o. Ó ní dọ̀yìfù dọ̀yìfù kọ́ sí tù ní.
Àdìtì gbé sọ yìí síbẹ̀, òun ní dọ̀yìfù ni. Kí ni orúkọ aṣọ ẹ nílé aláró? Ta ní ẹ nílẹ̀ lárúbáwá tó fẹ́ máa gírèdì àdìtì? Ẹ tí ì rí nǹkan kan. Mr. Ọláìdé, ṣe wà ń bẹ̀?
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ sì kú ètò.
Àwa nìyẹn jọ ẹni tó bá lè tú àdìtì yìí ni kó máa bọ̀ lókè. Ẹ gbóhùn sókè, àwọn gbọ́ yín.
Ẹ rí àwọn èèyàn wa yìí, ọpọlọ wọn ti dorí kodò, ló fi jẹ́ pé wọ́n fẹ́ máa pàfinú òyìnbó fún wa. Ó ti káàsì, ó ti káàsì. Gbogbo ala ti pé Muhammadu o, irọ́ ní ń pa o, Allah o, àti mọ̀ pé ṣìgìdì ni. Ìwọ̀n àmọ́ ìwo ni wọ́n ń pọ́n jẹ̀bẹ̀dẹ́ kìsà tán ń tara wọn. Èyí tó lóhun tí ò mọ kíó, ètò láyé tó fẹ́ kọ́ ní kíó, ó yẹ kó farabalẹ̀, ó ṣe kàtàkàtà. Ìkan tó lóhun Adébáyọ̀, ó yẹ kó lọ change ó kọ ni, àbí kẹ́ ẹ la orí wèrè mọ́kàbà, nǹkan sórí wọn ò pé. Ẹ wọ́n wá wọ́n àmọ́ sí wàláhì wàláhì fífífífí àwọn wèrè. À ń bá wọn sọ̀rọ̀ tí ìlú ó ṣe da, tí a ṣe túnlẹ̀ wá sí, àwọn wèrè wọn sọ̀sọ̀kúsọ. Wọn mọ̀ pé àwọn pípù yìí wọ́n fẹ́ gbalẹ̀ wa ni, àwa sì ti já sí i, àti mọ̀ pé àwọn pípù yìí wọ́n fẹ́ wá balẹ̀ Yorùbá jẹ́ ni, wọ́n fẹ́ gbalẹ̀ wa, àwọn ò sì ní gbà fún wọn. Gbogbo even èmi tó yẹ pé ilẹ̀ Haúsá mo wà báyìí, àwọn tó jẹ́ Yorùbá wa mọ̀ ń jẹ́ kó mọ̀ yí wọn pé ẹ wò ó, àṣírí ti tú o, Elédùmarè ti gbé àwọn èèyàn dìde, wọ́n sì ń sọ táwọn ayé ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́. In fact, àwọn ẹdẹ mi gan tí mo ti já sí gan, wọ́n ti pọ̀, tó yẹ pé gbogbo wọn gan wọ́n ti wá ń jókòó, wọ́n wá ń ronú lóòótọ́ pé ah, òótọ́ mọ̀ ni àwọn kinní tá à ń sọ yìí, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ pé nìkan rorí sọ. Kò sí ní tó dá tó àṣà àti ṣe wa. Ẹ wàá rí ó ṣe mí láàánú, wọn wà máa defend Lárúbáwá, àwọn wèrè Lárúbáwá tí ò lè fún ọlọ́mọ rẹ̀ fẹ́, tó lè gbèlú rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ wàá máa para yín tó bá rí nǹkan táwọn èèyàn tán tí àwọn tó tẹ̀ múnú bí mi làwọn wèrè tán láwọn ṣiṣẹ́ àfà. Òkè ó lóun ṣiṣẹ́ àfà, ṣé àwọn Lárúbáwá tán wà bẹ́ẹ̀ sáwọn ṣiṣẹ́ àfà pé àfà kan làwọn? Àmọ́ àwọn èèyàn wá ń bì tán níṣẹ́ tán mọ̀ nǹkan tán ṣe tán tọ́pọ̀lọ́ wọn ò ṣiṣẹ́, tó yẹ pé àwọn ẹgbẹ́ ọmọ ọmọ wọn ní ṣe aeroplane, ní ṣe fóònù ní China. Àwọn wèrè àfikún mọ ní gbogbo nǹkan kèfèrí ni, kèfèrí ni. Wèrè kan tiẹ̀ ní tán bá pè ọkọ lọ kọ́lé ṣọ́ọ̀ṣì, tó tẹ̀ jẹ́ pé gbogbo wọn náà wọ́n jọ ń tara wọn ni wípé kò má kọ. Wèrè máìkì tí wèrè fi ń sọ̀rọ̀, kèfèrí ló ṣe. Zinc tó fi bolé wèrè, kèfèrí ló ṣe. Kí ni wọ́n ti fi ìsìláàmù dálẹ̀? Kí ni wọ́n ti fi ṣe? Àṣeyọrí wo wọ́n ti fi ṣe? So ní nǹkan tí yàn lè kà tí inú bá ń ròyàn tí inú lọ.
Àwọn wèrè tán ń ṣe pé kinní ṣe báwọn èèyàn wọn náà, wọ́n ń pa àwọn èèyàn kí tán ń pariwo Allahu Akbar. Àwọn wèrè, àwọn àfáà kan wọn máa jáde, wọ́n máa láwọn ṣépè fọlọ́wọ́ Èkó, àwọn ṣépè. Mo wá wọ àwọn wèrè pé ẹ̀yin táyé yín ti bàjẹ́, ẹlẹ́yìn ṣépè. Ẹni tó bá wú èpèlè pé mú wọn lè ṣépè fáwọn bandit, wọn lè ṣépè fún Boko Haram. Àwọn wèrè wọn aláwọn ṣépè, wọn á wò wọn ni pé owó tewúrẹ́ bá bójú ẹ̀yìn bá wọn fẹ́ pè fẹ́ pè ní ms bàbá ó pẹ́ olówó òkú, wọn á pẹ́, wọ́n fọwọ́ pa, wọ́n fòrìgì jóbi. Gbogbo àwọn tán gbé tó kalẹ̀, Big Joes and every other person, á pẹ́, á ní pẹ́nu ìyá ẹ̀mí wó gùn sójú wa yóò ṣe tílẹ̀ Yorùbá fi tí gbogbo nǹkan fi padà sípò. Èmi nígbàgbọ́ pé in nearest year to come, nígbà fún àwọn ọdún fọdún díẹ̀, ọdún díẹ̀ ló kù, ẹ rí nǹkan tí ó ṣẹlẹ̀. Àwọn èèyàn ó jí tán mọ́ tó yẹ pé tó bá rí wèrè kan tó bá lóun ṣe àfa wèrè kan, wọ́n lè lẹ́ lóko pa, nítorí àwọn yóò ti rí i pé ìwà wèrè gbogbo wọn tán láwọn ń sàfà, àwọn ewé àti gbòòrò wèrè wọn gbogbo wọn ń lò tó fi ń ṣe kínní, wọn á máa ṣe wàláyì. Ẹ tí ẹ mọ̀ kí tó wọ́n múnú bí èmi ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ lédè Yorùbá, wèrè kó kọ́kọ́ ráhùn lọ ìwé ìyàwó tẹ̀lé, tó bá ti ráhùn lọ tán, yóò àṣẹṣẹ wá ní Ọlọ́run ọba ní àwọn wèrè. Nítorí tẹ̀ kọ́ tẹ̀ mọ́ sọ pé Ọlọ́run ọba ní mọ́ kí wọ́n ní aláàwí ní aláàwí, kí wọ́n mọ̀ bá wa da gbogbo ẹ̀ papọ̀. Ẹ̀sìn wèrè tán fi ń da gbogbo nǹkan rú táà ní lọ síwájú, táwọn èèyàn ṣe jàgídíjàgan, tán ń para wọn, tán ń hùwà wèrè kí ìlú nọ́ọ̀tì la wà yìí. Tẹ́ bá mọ̀ wá wèrè tán wù, tẹ́nìkan lóun sọ̀rọ̀ sí kíní báyìí, wọ́n lè dógun lẹ̀. Àní wọ́n mọ̀ ní àwọn lè kú fún, àwọn ò kú fún Muhammadu. Àwọn wèrè torí wọn ò pé ẹ kú fúnlẹ̀ bàbá yín, ẹ máa kú fún ẹlẹ́kọ́. Gbogbo wèrè tó bá tẹ̀ ti choose ipò òun o, kíní ni o. Tó bá ti wá sórí ètò yìí, tẹ́ bá ti rí pé ó kọ ẹ̀, ó kọ Yorùbá ni, tó bá ti wọ́n bá wọn sọ wàláhì, ẹ la orí wèrè mọ́kà bá àti ẹ̀fẹ́ gbọ́, ọmọ àlè ni. Èyí tí o bá sì sọ ọmọ àlè Fúlàní tó ń jí ọkọ wa lónìí, ẹ la orí wèrè mọ́kà, ẹ mọ̀tẹ́ mọ́ bá ọrọ̀jọ́ wèrè, so that àwọn èèyàn tán farabalẹ̀, tán fẹ́ learn, wọ́n lè wà enlighten, wọ́n lè máa gbọ́ nǹkan tá à ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń yí ọkọ̀ àwọn ọmọ wọn padà, wọ́n wùwà wèrè mọ́. Àwọn ọmọ ẹ̀rọ kò sí. Tẹ́ bá wo kọ̀ mí nísìn, ẹ rí i pé ó kọ Yorùbá ni back to back, ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ Yorùbá gidi. Àgbẹ̀ kì í ṣe pé ilẹ̀ Yorùbá mò ń gbé o, àmọ́ mi ò gbàgbé ilé, mo mọ ibi tí mo ti jáde, mo mọ ibi tí mo ti wá. Àwọn wèrè kan wọ́n àmọ́ tara wọn. Ṣé mo bá Muhammadu tán ni? Àbí tán bá lọ ṣe DNA test, wèmí àtàràbù sáà sáà match, a máa bá wọn sọ̀rọ̀, wọ́n máa lágídí wèrè, kákí wèrè tí ò ní túmọ̀, wọ́n máa sọ̀tàn ìtàn ìjàpá àti yẹ́rìbó, wọ́n máa ní àdúrà ni, wọ́n máa wà wèrè. Àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ àti ti rí náà nù. Kí ni à ń bá kí? Ẹni tí ò bá ti ní kàdíìsì, táwọn bá ti gbádìsì, táwọn ànábì tiwa, táwọn bá ti gbádìsì jáde, ẹni tí ò bá ti ní ká ẹ lárí wèrè wọn kábà kókó sì lọ.
Ẹ ṣé gan, Mr.
Jẹ́ bó ṣe jẹ́.
Mr. Ọláìdé. The funniest thing, Mr. Ọláìdé, ṣe pé ògbọ́dọ̀ tẹ̀sán látara ìgbà ìtàn mike títí di ìsìn tí mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Tó bá yẹ pé èdè Lárúbáwá lẹ fi sọ, àwọn olórí burúkú yẹn á máa ṣàmì ni, wọ́n máa ní káwọn èèyàn máa ṣe àmín àmín, èdè Lárúbáwá, àwọn aṣièrè.